Tó a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní gbogbo ibikíbi tí ẹ bá wà. Ǹjẹ́ ẹ tún kú àmójúbà wa lórí àkọ́tún ètò yín, ètò wa tó jẹ́ pé tí a bá ti dé sórí ètò báyìí, òun náà la máa ń kànlẹ̀kùn inú ilé ọ̀dọ̀ yín tí a dẹ̀ máa jẹ́ kí ẹ mọ̀ pé a tún ti dé sórí ètò nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ètò yín tá a dẹ̀ ń sọ yìí kò ṣètò ti wa nìkan, ètò yín ni. Àtàwọn àtẹ̀yìn, Ọlọ́run ti fi wá ṣe gàrí tíra ara wa.
Gàrí tira àbí ráìsì tira?
Gàrí tiẹ̀ ni. Ẹ fẹ́ ọ̀dẹ̀ fi ṣe búrẹ́dì tíra. Ẹ fi ṣe búrẹ́dì tíra.
Ráìsì tira Ráìsì tira. Ẹ tiẹ̀ ẹ ṣe nǹkan tó dùn mí sínsìn.
Ah, èwo ládé ń sìn?
Nígbà tẹ́yìn náà máa sọ̀rọ̀, ẹ ó yẹ kẹ́ ẹ sọ bí mi máa ń sọ ni, torí pátá mi lẹ lù wọlé. Ǹjẹ́
Èwo ni tó jẹ́?
Gbogbo máìndì mi ni pé àbálájì fẹ́ lò.
Ṣé kìí ṣe pé ibi tá a bá dé ẹ̀yin lẹ nìyẹn? Ìwà tó ní ǹjẹ́ ṣé ẹ̀yin lẹ tó nìyẹn ni?
Ẹbí mo nìyẹn.
Ẹ sọ bẹ́ẹ̀ ṣe máa sọ náà.
Ǹjẹ́ ká máa fi àsìkò yìí.
Ẹ bí ẹ̀yin ṣe ń sọ nìyẹn, èmi ò tí ì wá sọ̀rọ̀.
Ẹ bọ ǹjẹ́ tẹ lò yẹn, èmi àsìkò yìí lèmi rò bí àwọn máa tẹ̀lé.
Ìṣá wa torí yín àní jẹun mọ́ ni. Ǹjẹ́ ká ní àwọn àgbọ́dọ̀ sọ ǹjẹ́ mọ́.
Mo rẹ̀ gbọ́, mo ní Aláàjì tẹ̀ tó gbà bò mí yọ.
Pé lógò mi mọ̀ ni.
Ǹjẹ́.
Tó a kí gbogbo ẹ̀yin aráalé ní gbogbo ibikíbi tẹ́ bá wà, tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa.
A kí gbogbo ilé o.
Iléeṣẹ́ yín, iléeṣẹ́ wa, iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ibẹ̀ la wà tí a ti ń tẹ́ pẹpẹ àwọn ètò
À ń tẹ́ pẹpẹ.
lọ́lọ́kan òjọ̀kan.
Bẹ́ẹ̀ni.
Níbi tí a ti ń gbìyànjú láti jẹ́ wípé bí àwa bá ṣe náwó gan, bẹ́ẹ̀ náà ni a ṣe máa mú wá fún yín.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ni pé àwọn nǹkan tó bá dàbí òótọ́ ọ̀rọ̀ tó ń bẹ nínú ọ̀rọ̀ tó bá jáde, àwa a máa mú jáde fún yín ní ṣókí, tí a dẹ̀ rí dájú pé ó dé ọ̀dọ̀ yín. Tó DJ Babji.
Bàbá.
Mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn.
Mo kí yín fún ìgbà kejì pé ẹ tó káàbọ̀ sórí ètò.
Alẹ́ mi nìyẹn sẹ́ẹ̀.
Ẹ má pariwo.
Mi ì pariwo, bàbá.
Ẹ sì ń pàpà pariwo.
Mi ò pariwo, ọmọ èṣù ló ń pariwo. Àbí ìwọ ni? Rárá rárá, èmi kọ́, ọmọ Ọmọ èṣù ló ń pariwo.
Ọlọ́run lèmi ṣe.
Sọmọ èṣù ló máa ń pariwo ní campaign ground.
Tó ẹ kí àwọn aráalé kan lè mọ̀ pé a ti dé sórí ìlà.
Ǹjẹ́ káwọn fi àsìkò yìí ṣẹ́tìrì.
Ó ti yé mi. Ẹ̀yin lẹ nìyẹn.
Ká máa gba apá bíbá ká máa fi kí gbogbo yín wípé ǹjẹ́ àárọ̀ ni o, ẹ káàárọ̀ o, ǹjẹ́ ọ̀sán, ẹ káàsán, ǹjẹ́ àṣálẹ́ ni, ẹ káalẹ́. Bó bá jẹ́ déédéé ọwọ́ òru, sáwọn kan sì máa wà lóru báyìí, Aláàjì nídàáyì, káwọn kan wà lóru. Ọlọ́wọ́n ọba àfi àjùlọ ọlọ́wọ́n ọba ní gbogbo ẹ̀. Àwa fi àsìkò yìí àfi kí gbogbo yín wípé ẹ kú déédéé àsìkò yìí, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ẹ kú wákàtí, ẹ kú ìgbàkigbà tí ó bá bá yín. Orúkọ tèmi Balógun Babájídé ni tí gbogbo yín mọ̀ sí DJ Babs J.
Babs J.
Mo kí gbogbo ẹ̀yin ará ilé pátápátá, mo kí yín wípé gbogbo ibi tá a bá wà lágbára Ọlọ́run, ìrọ̀rùn, àlàáfíà Ọlọ́run a máa jẹ́ kó jẹ́ títí wa o. Ìbànújẹ́ òní kọ́ ògùn sọ́ọ̀dẹ̀ wa o lágbára Elédùmarè. Mo kọ́kọ́ tún wá, mo wá tún wá gba apá bíbá, mo tún kọ́kọ́ lọ, mo tún lọ kí
ìyá ẹgbẹ́ wa.
Ìyá wa,
wa.
Mother of the nation.
Mọ́dà gbogbo.
Gbogbo
Mọ́dà gbogbo tán pè QH.
Mother general.
Ẹ tí ì sọ tó.
Mi tún ti sọ tó.
God sent.
Àwọn ìkan tún nìyẹn.
R A ẹ ló bẹ́ẹ̀ ṣe máa ń lo rí.
Arẹmọ.
Ẹ̀yin nìkan lẹ́yìn mọ̀ yẹn sọ.
Arẹmọlẹ́kún.
Ó ṣòro sọ fáwa.
Of QH of the sẹ́rí of the nation ní káàtì ẹ̀ fi sí.
Arẹmọlẹ́kún.
Of the nation ní
Arẹmọlẹ́kún of QH Radio.
Radio.
Torí pé àwa la ní Lọ́lí mama.
Àwa la ní. Àwa la ní wọ́n.
Lọ́lí mama náà làwa náà.
Sẹ́rí kí Ọlọ́run ọba kó múnú wọn dùn.
Àmín.
Kó má yàn wọ́n kún.
Àmín.
Lóòótọ́ ní tó ṣẹlẹ̀, àdúrà ńlá ló ìbámu yìí lè sọ oríire kan ní in disguise náà dẹ̀, nítorí pé Àwọn ni wọ́n gbẹ̀yìn ìyá wọn, ọmọ ìyá wọn kọ́ ló gbẹ̀yìn àwọn. Àwa fi àsìkò yìí àfi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún wọn, kọ́lọ́run ọba kó bá wa rẹ̀ wọ́n lẹ́kún, kó bá wa rọ̀ wọ́n lọ́kùn.
Àmín.
Gbogbo bó bá ṣe máa lọ, ìyanu ló máa máa jẹ́ fún wọn lágbára Elédùmarè.
Àmín.
Mo tún wá gba apá báyìí, mo kí gbogbo ẹ̀yin ìyá pátápátá, mo kí gbogbo yín wípé ẹ kú dédé àsìkò yìí o. Mo kí gbogbo àwọn bàbá bàbá, mo kí wọn wípé ẹ kú dédé àsìkò yìí.
Wọ́n kú dédé àsìkò yìí.
Mo kí gbogbo ẹ̀yin ọ̀nkú, gbogbo ẹ̀yin bọ̀dá pátápátá, mo kí yín o.
Pé wọ́n kú dédé àsìkò yìí.
Wọ́n kú dédé àsìkò yìí. Ìbànújẹ́ kò ní mọ̀dẹ́ wa. A ò ní ṣẹ́ra wa lágbára Ọlọ́run, a dẹ̀ níjọra wa lójú ní QH Radio.
Àmín.
Gbogbo QH Radio family pátápátá, gbogbo ibikíbi tẹ́ bá wà, òkè òkè la máa máa lọ.
Àmín.
Ẹ kú léwu gbogbo ènìyàn.
Tó ẹ̀yin aráalé, bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ láti ọ̀dọ̀ DJ Babjé. Ìyá ẹgbẹ́ wa, bí a ṣe máa ń sọ pé kò sí ìgbà tá a fi kí yín tá a sọ pé bóyá ó ti pọ̀ jù.
Láyé.
Kò tí ì sí iye nọ́mbà ìgbà tá a fi lè kí yín
Mi rò bí wọ́n ní kíkí ń pọ̀.
Tá a máa wá sọ pé bóyá èyàn tiẹ̀ máa ń kí ẹlòmíì tí wọ́n á ní à ó ti tó, ó ti pọ̀, ó ń pọ̀ jù, ẹ ti ń kí wọn jù. Ẹlòmíì wà bẹ́ẹ̀ tó yẹ pé tí wọ́n bá kí wọ́n lè sọ pé ó ti pọ̀ jù. Ṣùgbọ́n Lọ́lì Màmá jẹ́ ẹnìkan tó jẹ́ pé kò sí iye nọ́mbà ìgbà tá a fi lè kí wọn tí èèyàn wá sọ pé ó mọ̀ tí kíkí tẹ̀ máa kí wọ́n yẹn ti pọ̀ jù, àfi kéèyàn tó máa sọ pé àti kí wọn tó.
Láyé. Àti ẹ̀ tí.
Nítorí náà, akílọ́lì Màmá pé ẹ kú ọjọ́ bí àná.
A kí wọn.
Despite gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ìyẹn ò ní ká má máa kí yín, ká tó máa tún yín kí fún tọjọ́ bí yín
Happy belated birthday, mama.
tó lọ lánàá. Lágbára Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ ọdún rẹ̀ ṣe láyé o.
Àmín o Jésù.
Nínú ọlá ńlá, nínú ìdẹ̀ra, nínú àlàáfíà.
Àmín o. Àmín.
Ọlọ́run á dẹ̀ á wà pẹ̀lú yín.
Àmín o.
Bá a ṣe máa ń sọ ẹ̀ẹ́dẹ̀ tó kú ti àmúmọ́ra ti girama tí wọ́n dolóògbé lọ́jọ́ sí. Iwájú tán dojúkọ àti mọ̀ pé dáradára ni ẹ̀yìn tán sì filẹ̀ náà bàjẹ́.
Kò tí ẹ bàjẹ́ rárá.
Lágbára Ọlọ́run.
Àwọn onídìí kájẹ́ máa sọ kò ní. Àwa mọ̀ pé kò bàjẹ́.
Kò bàjẹ́ ni. Kò bàjẹ́ rárá ni. Tó nítorí náà, a tún kì í pẹ́ kú àtẹ̀mọ́ra àti mọ̀mọ́ o. Bẹ́ẹ̀ ni à ń dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo àwọn ipa àti akitiyan yín lórí wa ní QH Radio. Ojú mi tì yín, a máa rí yín bá o. Tó DJ Babjé, ìpolówó ọjà ní ká kọ́ lọ gbọ́.
Bàbá. Ẹ agúnmu
Tá a bá ti gbọ́ àwọn ìpolówó tán, kí a wá tẹ̀wájú lórí ètò. Tá a bá ti gbọ́ polówó tán, ká tẹ̀wájú lórí ìlà. Ẹ kú kalẹ̀.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rán ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè la fi ń wo wèrè.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà Jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára. Spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.
Bó ṣe jẹ́ láti lè ṣe OEA lẹ́gbọ̀n yẹn. Fóònù nọ́mbà tẹ́ fi lè bá ẹni tó jẹ́ aláṣẹ àtolùdarí ẹ̀ orin tiwa ni. Fóònù nọ́mbà tẹ́ fi lè bá ẹni tó jẹ́ aláṣẹ àtolùdarí lè ṣe OEA sọ̀rọ̀. Mo sọ fún yín pé tẹ́ bá fẹ́ ra gbogbo àwọn product wọn tàbí tẹ́ bá fẹ́ ṣàlàyé fún wọn nípa àwọn àìsàn tàbí àrùn eléyìí tó wà nínú ara tí ó ń bá yín fà á, àbí bóyá nú egungun tàbí ojú tàbí anything tẹ́ bá rí pé ó ń yọ yín lẹ́nu, tẹ́ dẹ̀ fẹ́ lo àwọn product OEA, nọ́mbà tẹ́ fi máa pe ẹni tó jẹ́ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA, òun náà láti máa ń pè fún yín yẹn. Tẹ́ bá pe nọ́mbà yẹn, ẹni tó ní iléeṣẹ́ gangan àwọn náà máa gbé. Ìdí nìyẹn tá a fi máa release nọ́mbà yẹn. +34, nọ́mbà yẹn mo tún pè lẹ́ẹ̀kan sí yẹn o, ẹ jẹ́ kí n tún mú láti lẹ̀: +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó kí á tẹ̀wájú lórí nǹkan tí a mú wá. Ẹlẹ́gbọ̀n àgbà, a kí yín pé ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Senior Prophetess Mama J, ìyá wa dáadáa láti United Kingdom.
Màmá nù. Bẹ́ẹ̀ni.
Senior Prophetess Mama J, ẹ káàbọ̀ sí orí ètò.
Mama J. Ẹ káàbọ̀, màmá.
Akíyàfin Monique Akínpẹ̀lú, yèyé àtọ́ ayé ṣe, ẹ káàbọ̀ sórí ètò.
Akínpẹ̀lú. Akínyó.
Mrs Taiwo ìyálọ́jà wa, akínyìnbẹ̀ káàbọ̀. Akí Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland láti Nàìjíríà, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́, gbogbo yín ni à ń kí pé ẹ káàbọ̀ sí orí ètò lẹ́rọ̀.
Ẹ káàbọ̀. Bẹ́ẹ̀ni.
Wọ́n á ṣe máa ń kí àwọn kan nìyẹn gbà kan pé a máa kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò lẹ́rọ̀, wọ́n káàbọ̀ sórí ètò. Ẹlòmíì tiẹ̀ máa rò pé à lẹ́rọ̀ báwo lá ni.
Ṣáàgídí lẹ fẹ́ fi kí mi tẹ́lẹ̀.
Akímọ́mi wa Mrs Buki Adébáyọ̀, akí wọn káàbọ̀ láti Orlando.
Ẹ káàbọ̀.
Mọ́mi wa Mrs Buki Adébáyọ̀, akí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí láti Orlando.
Orlando ìwò?
Nítòsí Florida.
Ah,
Ẹbí gbà tó Orlando náà lọ síbẹ̀ ló padà dé tí ń jẹ́ Orlando. Gbígbé yẹn lọ Mọ́kà tó wá dé tí ń jálàjì ni.
Ah, ok.
So ìdí nìyẹn tá a fi ń kí mọ́mi wa Mrs Buki Adébáyọ̀ láti Florida, láti Orlando. Orlando yẹn tó ṣe Florida ló wà.
Ó dà pé
Bàrí fi kinní yẹn kọrin.
Mo calculate.
Ẹ tẹ́tí ẹ gbọ́, Amẹ́ríkà tí mo rè ó jọ mí lójú, èmi pẹ̀lú Buhari ọmọ ọlọ́ọ̀tọ̀ lájọṣeré lọ sọ́là Ondo, àfojú kan Disney World.
Ndo.
Ibẹ̀ Orlando yẹn náà sọ pé Disney World wà. Ibẹ̀ náà sọ pé téèyàn bá fẹ́ ra àwọn òkú artificial, òkú tẹ́ pé bí òkú náà ni, ṣùgbọ́n àwọn òkú tán ikú tí wọ́n àwọn ní Ọlọ́run tí wọ́n lọ́tọ̀.
Tí wọ́n pa Àfọwọ́sí ni.
Wọ́n ní tẹ́ bá dẹ̀ débẹ̀, bí ọ̀run gangan níbẹ̀ ṣe rí. Bàrí gan wọ́n lọ́n kàn pariwo, wọ́n láwọn òyìnbó gan tó wà táwọn jọ wà ń bẹ̀, wọ́n ní wọ́n á kó àwọn sínú kinní kan báyìí pé wọ́n á dẹ̀ paná, kinní á dẹ̀ torí bọnú omi lọ gbúrúrú. Wọ́n níbi tẹ́ kàn máa jáde sí, ẹ̀ kàn rí pé tẹ́ bá ti débẹ̀, wọ́n ní wọ́n á dẹ̀ sọ pé "Welcome to heaven." Ibẹ̀ lẹ́wàá rí àwọn èèyàn, wọ́n lè ra àwọn kan tí wọ́n máa tò nígbà téèyàn ń rojọ́ ìtògbélé ayé ṣe, àwọn kan máa jó, àwọn kan máa sunkún. Ibẹ̀ Disney World náà pé wọ́n ní ìyàlẹ́nu ńlá ló máa jẹ́ pé ah, sọ̀rọ̀ tó rán níbi ọ̀run gangan ni. Wọ́n ní bẹ́ẹ̀ lòyìnbó máa pariwo "My mother, my mother." Màrí náà gan, wọ́n lọ gan pariwo òdèrè sí fàáwùgbà yẹn ni.
Òdèrè sí fàáwùgbà.
Tó jẹ́ ìyá ẹ̀gbọ́n kálukú.
Bẹ́ẹ̀ ni.
Ònkálukú mọ Ònkálukú mọ di orí ara ẹ̀ mú ni.
orí ara ẹ̀ mú ni.
So nítorí náà, a kí gbogbo àwọn tí ó tún jẹ́ àwọn olólùfẹ́ wa pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí lẹ́ẹ̀kan sí i láti gbogbo ibikíbi tẹ́ bá wà, tẹ́ bá ti ń gbọ́ wa. A kí mọ́mí wa Mrs. Bùnmi Kadijat Adégbèsán láti Maryland. A kí pé ẹ káàbọ̀ sí orí ètò Current Affairs, QH Radio tá a wà ní Accra ní Ghana bíbá. A kí gbogbo yín. DJ Babs ló ní a kí gbogbo yín o, a ó sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan.
Lẹ́kẹ̀kẹ́.
Ẹ rí i pé bá a ṣe kí kálukú yẹn, bẹ́ẹ̀ ni.
Bó ti yẹ kó jẹ́ gbọ̀ngàn náà nìyẹn.
Àti kí senior prophetess Mama G.
Àti kí o.
Àti kí senior prophetess Mama G. Ẹ̀ka dẹ̀ mọ́ gbàgbé, mo fẹ́ kàkà kí Ajírọ́ba wa náà. A kí Ajírọ́ba wa ní QH Radio.
Ní QH Radio. Ẹ kú jọ́ mẹ́ta, bàbá.
A kí Ajírọ́ba o, a kí Ajírọ́ba wa of QH Radio láti United Kingdom.
A kí yín o, bàbá.
A kí yín káàbọ̀ sí orí ètò yín, ètò wa Current Affairs. Ẹ káàbọ̀ sórí ètò sà. Tó DJ Babji.
Bàbá.
Ẹ rí i pé bí àwọn èèyàn kànrìnkànrìn, bí àwọn èèyàn bá ṣe ń wọlé, bẹ́ẹ̀ náà ni a máa jẹ́ kán mọ̀ pé tó à ń kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò. A ṣe wà lórí ètò Current Affairs. Abẹ́ ẹ̀ sọ fáwọn èèyàn ni.
Wọ́n mọ̀.
Pé QH Radio ni wọ́n ń gbọ́.
Wọ́n ń gbọ́ lọ́wọ́.
Akímọ́mi wa Mrs Angela, a kí pé ẹ káàbọ̀ sórí àkọ́tún.
Orúkọ yẹn tuntun tuntun létí.
Àkọ́tún ẹ gbé Mrs Angela, àwọn òun ń pè wọlé sórí rédíò. Àwọn kan máa ń gbọ́ rédíò.
Silent.
Mo rò pé a lè sọ pé silent watcher ni wọ́n. Ẹ a lè sọ pé lórúkọ yẹn ṣe fẹ́ tuntun lójú yín.
Tuntun létí.
Ṣùgbọ́n wọ́n jẹ́ ìyá dáadáa ni wọ́n jẹ́ sí wa ní rédíò yìí.
Àdúpẹ́ lọ́wọ́.
Ṣùgbọ́n orúkọ wọn tó tuntun yà, àwọn kì í pè wọlé, a lè pè wọ́n ní silent watcher.
Ọ̀dà.
Ẹ mọ́mí wa Mrs Angela, ẹ káàbọ̀ sí orí ètò fún ti ọ̀sán yìí. DJ Babji.
Bàbá.
Ibi tí a fẹ́ lọ lórí ètò.
Mi lọ.
Ẹ tiẹ̀ lọ.
Ah, kí ló dé? Ẹ fi Kí ló dé sẹ́?
Kò sí nǹkan kan. Kò sí nǹkan kan, ẹ kàn lọ́nà ẹ̀.
Ẹ mọ̀ dà, mo ti gbọ́.
Ẹ torí mo máa play ẹ̀ ni.
Àwòdà.
Àṣírí tó tóbi ni. Mo gbọ́ kinní kan tí Kàrímọ́ bá ń tú àṣírí nípa ọ̀rọ̀ ikú Mohbad, tabarẹ́ tó tún bí léèrè pé evidence ọ̀rọ̀ tó ń sọ ń kọ́, bí ìgbà tó ń tọ́ wọn ò mọ̀ nǹkan tó ń sọ ni. Tí Kàrímọ́ tó bá ń tú àṣírí Wùmí àti Mohbad, káwá rẹ̀ nìkan tó mọ bí léèrè pé kí evidence kan tó ń sọ yẹn dà, ṣe bí ebi inú ilé, ebi ọmọ inú ilé ni ẹ̀ tọ́jọ́ wà, tọ́jọ́ ń gbé, tọ́jọ́ ń jí, tọ́jọ́ ń sùn ni. DJ Babji.
Bàbá.
Àṣírí kan wà tí pé èmi ò gbọ́ rí, ó làwọn kan lè ti gbọ́ rí. Kàrímọ́ ní ọjọ́ kan, ṣé àgbàgbé pé Sam Larry sọ pé Mohbad jẹ́ ń lówó, tó fi sọ pé ó jẹ́ òní 2 million lòun fi ń nà káàkiri. Ọ̀rọ̀ yẹn fẹ́ di nǹkan tí pé bóyá ó fẹ́ jọra wọn díẹ̀. Bí mo ṣe wá gbọ́ clip ọ̀rọ̀ Kàrímọ́ tí wọ́n send yẹn, mo ní program tá a fẹ́ ṣe lọ́sàn yìí, à ń láti change ẹ̀, ká lọ lórí yẹn. Ìgbà tó send clip Kàrímọ́ yẹn sí mi, ó jẹ́ ibi tí Kàrímọ́ ti ń sọ̀rọ̀ wípé ọ̀rọ̀ kan bẹ eléyìí tí òun fẹ́ sọ. Ó jẹ́ ibi tí Kàrímọ́ ti ń tẹnu mọ́ ọ̀rọ̀ pé òun fẹ́ sọ ọ̀rọ̀ kan jáde nípa ọ̀rọ̀ yẹn pé torí òun mọ̀ nǹkan kan bẹ̀. Wọ́n ní lọ́jọ́ kan, Mohbad ń lọ sí Kenya, ó fẹ́ lọ perform. Ó ń lọ sí orílẹ̀-èdè Kenya, ó fẹ́ lọ perform. Kàrímọ́ fúnra ẹ̀ tó repeat ẹ̀, ó lóun gbà pé wòlíì ni Mohbad. Ó ní Mohbad kúrò nínú ilé lọ́dọ̀ Wùmí, Wùmí ló bá di ẹrù ẹ̀. Ó ní ṣùgbọ́n Wùmí ti di gbaná.
Ó ti yá àwọn èèyàn, àwọn àtíkè tí wọ́n máa ń gbé.
Ó yé mi. Bẹ́ẹ̀ni.
Wọ́n ní Wùmí ti di kò pẹ́ ìfẹ́ pèlè ìbò.
Ó yé mi. Ó yé wa.
Àtíkè tó jẹ́ gbaná, tó jẹ́ pé nǹkan tí pa àwọn NDLEA ò gbọ́dọ̀ fojú kàn. Wọ́n ní Wùmí ti di ọjà, nǹkan tó máa ń pè lọ́jà. Èèbó rẹ̀ náà ń pè ní cocaine, kákẹ́ pé briefly. DJ Babji.
Bàbá.
Wọ́n ní Wùmí ti di ọjà yẹn, ó ti di powder yẹn, ó ti di gbaná yẹn, ó ti di sínú ẹrù Mohbad. Ìyẹn dẹ̀ ń lọ sí Kenya. Ẹni tó lẹ́rù fúnra rẹ̀ gan ò mọ̀ pé wọ́n ti di irú nǹkan bẹ́ẹ̀ yẹn sínú ẹrù fún un. Wọ́n nígbà tí Mohbad ń lọ lójú ọ̀nà, ó kù díẹ̀, ó ti ń súnmọ́ airport. Wọ́n ní ló bá ní ẹ̀mí òun sọ pé ẹrù òun tí wọ́n dì kóun tú wò. Ó kù díẹ̀ kù dé airport. Wọ́n ní ló bá bọ́lẹ̀, ó tú báàgì ẹ̀ báyìí, bó ṣe bá gbaná tó bá ọjà tó bá ń bẹ̀ nìyẹn pé ah ah, ọkàn ń sàn sọ fún un. Ẹ̀rí pàṣírí ńlá tó yẹ pé èmi ò gbọ́ ilé rí ní tèmi pé ah, tí ò bá wá jẹ́ kó sọ pé ọkàn òun ní kóun tú ẹrù yẹn wò, tó bá ti dé airport, ẹ̀ kàn bá tí yóò gbé kíní placard yẹn lọ́wọ́.
Placard yẹn lọ́wọ́.
Wọ́n á kẹ́kọ̀ọ́ orúkọ pé hip hop singer o, Mohbad o, ó gbé cocaine o, tí wọ́n bá kẹ́kọ̀ọ́ síbẹ̀ nìyẹn. Wọ́n ní kíní yẹn tó wá bá nínú ẹrù ẹ̀, according to bí Kàrímọ́ ṣe sọ, ó possibility kan kí n padà play díẹ̀ nu voice yẹn wà. DJ Babji.
Bàbá.
Ó ní bí ó ṣe wá rí ọjà yẹn nínú ẹrù ẹ̀, ọ̀rọ̀ yẹn bà lọ́kàn jẹ́, ó bí nínú, kò lọ sí tọ̀ yẹn mọ́. Bó ṣe tọ̀nù padà tó padà sílé nìyẹn, ó ti wà disturb. Sam Larry ló dẹ̀ ní show. Bó ṣe padà sílé nìyẹn o. Wọ́n ló délé, ó bi Wùmí léèrè àti àwọn family Mohbad pé báwo ni ọ̀rọ̀ gbaná ṣe wọnú ẹrù. Wọ́n ní Wùmí lòun ọ̀mọ̀. Gbogbo ìgbà yẹn apá wọn sì ká Wùmí. Wọ́n ní màmá tó bí ìyá Mohbad, wọ́n kọ́kọ́ gbégbà tí fún Wùmí, ó sì lé kúrò nílé yẹn. Kàrímọ́ sọ débi pé kápẹ́ bí wọ́n ṣe lé Wùmí kúrò nílé lọ́jọ́ yẹn, pé tó bá jẹ́ wípé Mohbad ò tún ṣe ìfẹ́ wá tíntín tí ò tó wọnú ojú ẹ̀ ni, bóyá àgbà kò tí Mohbad kan yẹn. Kàrímọ́ ní possibility kó má kó olówà. Ẹ ti gẹ́tọ̀ ọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ó ní so lẹ́yìn ìgbà yẹn ni Mohbad tó lọ bẹ́ẹ̀ tí wọ́n tó jọ ń ṣe. Àmọ́ bí tó fẹ́ fàyọ̀ ń bẹ̀ yẹn ni pé tí ò bá lọ yẹ kíní yẹn wò, bí àwọn NDLEA bó ṣe máa arrest Mohbad nìyẹn. Ó ní ó ń lọ lójú ọ̀nà, ó ní Mohbad sọ pé ọkàn òun sọ pé kóun tú ẹrù yẹn wò, ló bá dúró, ló bá tọ̀nù, ló bá yẹ̀ wò. Ìgbà tí yóò yẹ̀ wò sí, wọ́n ní bó ṣe bá gbaná yẹn níbẹ̀ nìyẹn. Kókó ibi tá à ń lọ bẹ̀ òun ni pé mo máa kọ́kọ́ play voice yẹn, mo máa kọ́kọ́ play ẹ̀ fún yín. Ìgbà tá a bá gbọ́ tán, ẹ wàá mú ọ̀rọ̀ yín, ẹ mú láti bẹ̀. DJ Babji.
Bàbá.
Ìgbà tá a bá ti play ẹ̀ tán, kì í ṣe tó kù púpọ̀ jù náà, ṣùgbọ́n ó wù mí tá a bá lè pẹ̀yẹ́.
Bẹ́ẹ̀ni. Ọ̀dà.
Ó yá, ẹ̀bùn ti rí, ẹ já gbọ́ kínní yẹn.
Real story ni mo sọ fún yín. Before Mohbad died, his mother named Liam Ẹ̀san.
Ká kọ́kọ́ mu níbẹ̀ yẹn. Ẹ wo nǹkan tó sọ ń bẹ̀ yẹn. Ó ní lára orúkọ tí ìyá Mohbad á ṣe rí, bàbá àti ìyá Mohbad wọ́n ti ń dín nǹkan mọ́ra tipẹ́. Kàrímọ́ ní ìyá Mohbad sọ ọmọ yẹn ní Ẹ̀san. Ẹ bá dẹ̀ wo ẹ̀san yẹn, ẹ rí pé ó deep.
Ló dìbò.
Ìyẹn ni pé tó bá ṣe, ó padà gbà.
Bẹ́ẹ̀ni.
Ẹ já gbọ́ síwájú.
It was not after Mohbad's death o. While Mohbad was alive, his mother named Liam Ẹ̀san. Tí ò bá ṣe bẹ́ẹ̀, ẹ́ Wùnmí, kí ẹlẹ́dàá ẹ̀ dá fún mi. But tó bá yẹ pé ìyá Mohbad sọ ọmọ yẹn lẹ́sàn, ẹlẹ́dàá ò ní dá fún mi. Ẹ̀yin bloggers tẹ wá wà bí, ẹ bá mi bí Wùnmí pé ọjọ́ tí ó pack luggage Mohbad, tí Mohbad ń lọ sí Kenya tó fẹ́ lọ ṣe show, tí Mohbad ò lè padà lọ show yẹn mọ́, wọ́n ti sanwó fún wọn, kò lè padà lọ show yẹn mọ́ torí pé ó bá ọjà nínú ẹrù ẹ̀. Mohbad was on his way to the airport, Murtala Muhammed Airport. Ó ti ra ticket, ó ti lọ sí airport, ó fẹ́ lọ board. Mohbad is a prophet.
Ẹ gbọ́ nǹkan bẹ́ẹ̀.
Believe it or you take it or leave it, believe it or not. On their way to Murtala Muhammed Airport, Mohbad told them to stop. He got down. He said ọkọ òun sọ fóun pé kóun tún tú ẹrù òun wò lẹ́ẹ̀kan sí i. Ọkọ òun sọ fóun pé kóun tú ẹrù òun wò lẹ́ẹ̀kan sí i. Who is this one sending request? Who are you?
Sọ nǹkan tó sọ.
Mohbad wá bọ́lẹ̀ nínú mọ́tò. Mo sọ fún yín kẹ́ má tọ́ mi.
Ah, ẹ ti tọ́ra yín.
Mo sọ fún yín kẹ́ má tọ́ mi.
Ẹ ti tọ́ra yín already.
Mohbad wá bọ́lẹ̀ nínú mọ́tò. Ó lọ wo ẹrù ẹ̀.
Ẹ máa dé point yẹn.
Bí ìwọ ló pack ẹrù yẹn o, ìwọ ló di ẹrù yẹn ọmọ yẹn tó kúrò lé. Ìgbà tí Mohbad máa tú "Do I have evidence?" Ògún ló máa pa ẹ́. Kí Wùnmí bọ́ta kó sọ pé kò rí bẹ́ẹ̀.
Eléyìí ọmọ jògún ló ń tiẹ̀. Ó yà sọ tó sọ dá obìnrin.
Ìgbà tí ọmọ yẹn wá bá ọjà nínú báàgì ẹ̀, ló bá ọjà nínú báàgì ẹ̀, ọmọ yẹn turn, kò lọ travelling yẹn mọ́.
Ó padà sílé.
Ó turn, ó padà sílé. Ìgbà tọmọ yẹn délé, òun àtàwọn ẹbí ẹ̀ tọ́jọ́ lọ ní. Ìgbà tó ń lọ lọ́nà, ó pe àwọn calls kan, ó sọ nǹkan tó ṣẹlẹ̀ fún wọn. Wùnmí, ìyá ìyá Mohbad ló wá lé ẹ kúrò nílé.
Ṣé ń gbọ́ bẹ́ẹ̀? Ìyá tó bí ìyá Mohbad.
Mo parọ́ àbí rọ́kọ̀ àbí mo parọ́?
Ẹ pé wọ́n sì ń wá active ńgbà yẹn, wọ́n náà lé kúrò nílé.
Ìyá tó bí ìyá ọkọ ẹ ló dìde tó wá lé ẹ kúrò nígbà yìí. Mohbad pé o fẹ́ ba ayé òun jẹ́. Gbà tó délé tó bí ẹ pé báwo lọjà ṣe dénú báàgì ọkọ ẹ, olóòmọ wọ́n kọ́kọ́ gbé pàtí fún ẹ náà, wọ́n gbá etí ẹ,
Wọ́n náà dẹ̀ lé kúrò nílé.
wọ́n dẹ̀ kẹ́rù ẹ, wọ́n ní kó máa lọ. Ṣùgbọ́n ìfẹ́ ń ṣí èrè, ìfẹ́ ń ya wèrè gan o, ìfẹ́ ń ya wèrè gan.
A máa rí bẹ́ẹ̀ ńgbà mí o. A máa rí bẹ́ẹ̀ ńgbà mí o.
Mohbad tún wá bá again.
Ìfẹ́ a máa arrest ọkàn ẹ nígbà míì. Tí mi ṣe máa gbọ́kàn mi sákàkiri.
Good morning.
Èmi ẹ̀ mo máa gbọ́kàn mi, mo máa gbọ́kàn mi sákàkiri.
Mohbad tún wá bá ẹ, ẹ tún jọ ń ṣe loving you, loving you.
Téèyàn bá ṣọ́ra, àwọn ìfẹ́ pẹ́pẹ́pẹ́
Tó bá jẹ́ gbà táwọn ẹbí ẹ ti lé ẹ sígbó tán, ti lé ẹ dànù, ló ti rọra fi ẹ́ lẹ̀, kò bá má kàgbákò tó ká tó kò yìí.
kò kò. Ah, bí Kàrímọ́ ṣe defend Wùmí tó, ẹ wọ àwọn ọ̀rọ̀ ńlá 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 wẹ́ ntí ò yé yàn ó yọ lọ.
Ó yọ lọ́wọ́n, ó yọ lọ́wọ́n. Ok.
Ẹ jẹ́ àfi òkèlè rúnbẹ̀ lórí ọ̀rọ̀ yìí o.
Kájọ fòróró.
Mr. Ẹlẹ́gbọ̀n àgbà, Mr. Ayékòótọ́, ọmọ jagun láti Libya, ẹ káàbọ̀ sí orí ètò.
Ọmọ ìjà, ẹ káàbọ̀. Alhaji.
Ẹ má pè mí, ara nǹkan mi.
Ah, ara nǹkan everybody, ara nǹkan Gaza. Ara nǹkan Gaza.
Ẹ má pè mí.
Mo tún kí gbogbo wa lẹ́ẹ̀kan sí wípé a kú dédé àsìkò yìí. Ah, kí Ọlọ́run ọba kó ṣàánú wa, kó má jẹ́ aṣọ àgbákò, torí àgbákò ní kú
Àmín. Mohbad.
Mohbad. Na question tèmi máa kọ́kọ́ béèrè tó tèmi, ibi tèmi tí máa kọ́kọ́ gbà yọ ni wípé ṣé àwọn ìyá ìyá Mohbad yìí ṣọ́ọ̀ṣì wà?
Ah, ó likely kan wà o.
Tí wọ́n bá wà, á jẹ́ wípé Lóòótọ́ lóòótọ́, ẹbí Alọ́ba mọ́ ẹbí ìyá Mohbad, wọn kì í ṣe ẹbí rere. I'm not sorry to say it.
Possible wọ́n ṣe ó likely kan ṣe wà.
Torí tí wọ́n bá ṣì wà, mo mọ̀ pé àwọn kan máa jáde, wọ́n á sọ pé ẹ the deed has been done now, ṣe bí gbogbo ẹ àṣìṣe ti ẹ tó máa ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ọ̀bọ ti ẹ ọ̀bẹ ti gbọ́ bẹ wọn lọ́wọ́ náà.
Ẹ̀kọ́ wa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ gbọ́dún ta tó ń gbọ́ yìí.
Ẹ máa gbọ́.
Ẹ̀kọ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ gbọ́ tí Kàrímọ́ gan sọ pé Prophet ni.
Òun náà ni mo ń sọ. Òun náà mo ń sọ, Alhaji.
ni Mohbad.
Ibẹ̀ náà mo ń lọ yìí, because kírú àwọn ìyá yìí tó bá sì tún wà, táwọn náà tún jáde láti lè sọ̀rọ̀ wípé n táwọn experience ń gbà kan lélẹ̀, ojú gbà mí tì fún wọn o nínú ẹbí wọn o. Ojú ó gbà mí tì àgbọ́rú eléèrí o. Wọ́n ní ìyá ìyá Mohbad náà wà ń bẹ́ẹ̀.
Àwọn náà gba etí Wùmí tí wọ́n dẹ̀ lè jáde pé sọ fẹ́ kó bá ọmọ yìí ni ó yá ẹrù ẹ̀ lè máa lọ.
Àwọn lọ gbá etí Wùnmí tí wọ́n lè jáde. Látìgbà tí Mohbad ti kú, this is the first time tèmi ń gbọ́ ọ̀rọ̀ ìyá ìyá o.
Èbí ẹ̀yà àtẹ̀mí náà, àwọn time kan tá a máa ń gbọ́ ìyá ìyá, àwọn èèyàn kan máa advice ni pé ìyá tó bí, in fact, ọ̀dà ìpẹ́lẹ̀ gbàgbà tiẹ̀ máa ń tẹnumọ́rọ̀ yẹn pé ṣé ìyá Mohbad, ìyá rẹ̀, ṣé ìyá rẹ̀ kì í bá sọ̀rọ̀ ni?
Torí mi rò bóyá ó ti ṣé kò ní ìyá ni jẹ́ irú pé bá sọ̀rọ̀ ni.
Ṣùgbọ́n pé tá a máa gbọ́ pé ọ̀rọ̀ ìyá ìyá náà wọnú ọ̀rọ̀
Tó ìgbé so ó tiẹ̀ nìkan tó tiẹ̀ ṣojú wọn, táwọn ò tiẹ̀ jáde wípé ah, ọmọ yìí ló máa ṣekú pọ̀ ọmọ mi lóòótọ́, torí lọ́jọ́ báyìí kàsáré ẹ̀ nǹkan báyìí ṣẹlẹ̀, nǹkan báyìí ṣẹlẹ̀, nǹkan báyìí ṣẹlẹ̀, àdẹ̀ gbọ́.
tọ́tí ẹ̀fín náà gangan ní ọdẹ 40.
Tọ́nà dé 40, Aláàjì. Ṣé irú àwọn nǹkan báyìí ṣe é dé mọ́ra lásìkò gbà tó yẹ kéèyàn sọ? Torí èmi ò mọbi tí àwọn ẹbí yìí, mi ò mọbi tí wọ́n ti ṣẹ̀ wá.
Ṣé èsì ràgbèjì?
Ní Ìrágbìjì kan.
Ok.
Àwọn ará Ìrágbìjì ò ń ṣe báyìí.
Ìgbà tẹ́ ẹlẹ́wọ̀n wá bí ẹ ti ṣe wádìí.
Ibi tó ti ṣẹ̀ wá ní Aláàjì, torí èmi mọ̀ pé kò lè ṣẹlẹ̀ sọmọ Ìbàdàn. Ìbàdàn ní ẹ́fà, wọn ò ní ẹ́fà dákẹ́ ẹrú eléyìí.
Àwọn ọ̀dàlẹ̀ kò síbi tó dàlẹ̀ ò sí.
Kò lè. Ah, Aláàjì, ọ̀dàlẹ̀ kò síbi tí ò sí bọ̀ kí wọ́n ṣerú eléyìí.
Ó dàbí ọjọ́ kan tí ẹnìkan kò síbi tí ò sí. Ṣé ẹni tán bá láwọn ìlú kan dà, tán bá láwọn ìlú kan dà, gbogbo wọn náà kọ́ wọn á dà.
Ẹ ìlú tiẹ̀ kọ́ ló dáa.
Tán bá láwọn ìlú kan ò dà, gbogbo wọn kọ́ ni wọn ò ní dà.
Gbogbo wọn kọ́ náà ni ní dáa. Òótọ́ ọ̀rọ̀.
Èèyàn burúkú lèèyàn burúkú máa jẹ́. Ẹ máa bọ̀rọ̀ mo rí pé ń ká yín lára Lẹ́fi.
Torí ìyí tó ń dùn mí ni wípé because èmi ò mọ bó ṣe brought wọn up débi wípé ẹ kúnu títí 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 tí ológun ọmọ yín,
Ìkà làwọn èèyàn míì, wọ́n á dẹ̀ dákẹ́, wọn à ní sọ nǹkan.
ológun ọmọ kú, ó ti wá kú nìyẹn. Ṣẹ́ẹ̀ṣì tún wá ń wo ẹni tó ṣekú pa kóun dẹ̀ máa gbélé ayé tẹ́ẹ̀dẹ̀ jáde.
Pàápàá bí n tẹ́ ẹ sọ, ìgbà tí gbogbo ojú ọ̀rọ̀ yẹn ń gbóná, ó yẹ ká gbọ́ kí irú ìyá yẹn sọ pé kódà gan lásìkò kan
Lásìkò kan báyìí kàṣà báyìí káwòdì ó dẹrù báyìí, ó ṣe báyìí.
ọmọ yìí ó ṣe báyìí, ó di ẹrù báyìí. Eléyìí tó tuntun tá a tó gbọ́ lẹ́nu Kàrímọ́.
So definitely show tí ò lọ yẹn kì í ṣẹjọ́ ẹ̀, tó bá jẹ́ wípé bẹ́ẹ̀ ni narrative show ṣe jẹ́.
Ẹ bó ṣe máa jẹ́ ni ẹ̀ ń pè Kàrímọ́ sí nínú ìtara.
Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé, Alhaji, ó lè jẹ́ bó ṣe narrate fóun, òun náà ò sí ń bẹ̀, wọ́n narrate ọ̀rọ̀ fún ni.
Ó tiẹ̀ ẹ̀ ń pè nǹkan tó jẹ́ pé ẹ̀ ń pè gbogbo àwọn àgùntàn mú gbà yẹn.
Ṣẹ́dẹ̀ mọ̀ òun àti àbúrò ẹ̀ wọn ò lè ẹ wọn ò lè fẹ́ òun ni wọ́n sọ pé wọn ò lè fara pamọ́ fúnra wọn.
Débi pé
Ta ló wá mọ̀ gan tó bá jẹ́ wípé òun mo ṣe lọ tó bá jẹ́ wípé.
àwọn ẹbí ọkọ góòtún òun ló jẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan pé tí Kàrímọ́ bá sọ̀rọ̀, ẹ má fi gbogbo ara mọ́ béèrè pé evidence yẹn kọ́, torí pé inú ilé náà jọ wà kí ìjà tó kò ń ṣe pé gbà Mohbad kú náà wà nù ilé o.
Lọ́jọ́ wà.
Ní tí mo mì ní pé ọmọ ìyá ẹ̀ ni Wùmí nígbà tí ìjà ò tí ì dé, gbogbo àṣírí ń bẹ lọ́wọ́ ẹ̀.
Ó dẹ̀ mọ̀, ó mọ̀ lọ́wọ́ ẹ̀.
Àṣírí yẹn ló ń wá ń nà fún àwa lẹ́yọ kọ̀ọ̀kan nígbà tí èèyàn ń yọ àgbàdo jáde fún yẹn ní òjò.
Torí gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, tá a bá wò dáadáa, tá a bá ní ká fojú inú wò, ṣé mo fẹ́ ṣáfẹ́ lè sọ pé kì í ṣojú lásán ṣá
Ó ní èwo ń bẹ̀.
ní ti ọ̀rọ̀ Mohbad ń pé kí ló tún lọ gbà á padà, èèyàn tó lè ṣekú pa ẹ́.
Ẹni tó bá ní experience ọ̀rọ̀ ìfẹ́ ẹ̀ ní tí mo sọ fún mi, mo máa ń gbé ẹ̀mí mi sáńpọ̀ ọ̀rọ̀ ẹni bí ọ̀rọ̀ ìfẹ́, ìyẹn gbọ́dọ̀ ṣọ́ra.
Aláàjì. Ibi tí èèyàn bá wà ní Ẹ ó yé mi, Aláàjì.
Lásìkò lẹgbẹ́ mi sá káàkiri fún ọ̀rọ̀ ìfẹ́. Mọ̀ ń gbẹ́mí sáfọ̀fẹ́ ni.
Bọ́.
Ẹ mọ̀ pé ìgbà míì tí ẹ bá ṣọ́ra, ẹ ní níkàpá, agbára yìí ò ní ká. Tẹ bá ti nífẹ̀ẹ́ èèyàn, ìfẹ́ yẹn máa bu ẹ̀mí yín so. Àní mọ̀ ń gbẹ́mí mi sá, ìfẹ́ yẹn máa bu ẹ̀mí yín so.
Ọ̀dà.
Ẹ̀yin gángan wà lágbára lórí ẹ̀mí yẹn mọ́.
Ṣéfẹ́ yẹn náà wàá bù so títí títí títí, ṣàtúmọ̀ sọ pé bàbá ò tún mọ̀ pa ilé náà.
Ah, kò ṣe ní mọ̀ pẹ́ ẹ̀ ń pé láti sọ pé àwọn òbí ẹ̀ tí wọ́n ti àní kò yẹ kéèyàn careless.
Ìyá ò sọ̀rọ̀, ìyá náà refuse láti sọ̀rọ̀. Gbogbo eléyìí dẹ̀ ṣẹlẹ̀.
Because irú yẹn gan wọ́n yẹ kí ìyá ẹ̀ ò sọ ń gbà yẹn pé
Irú bẹ́ẹ̀ ni, irú eléyìí yẹ kó jáde pé ah, báyìí kàṣà báyìí káwòdì. Ok, nígbà tí wọ́n ń gbọ́ pé Sam Larry na ọmọ wọn káàkiri, Aláàjì, Sam ò tiẹ̀ dìde kó béèrè pé kí ló fa nínà káàkiri.
Àwọn náà béèrè, òun dẹ̀ ṣàlàyé gbà yẹn pé òun gbé ṣòfun, ó jẹ́ ń lówó, kó dẹ̀dọ̀wọ́ yẹn padà.
Ṣé ìyá Mohbad ò yẹ kó jáde wípé
Ṣùgbọ́n bí òkú ìyá àwọn ni Sam Larry sọ tiẹ̀.
Ibi òkú ó jẹ́ ní pé ọ̀rọ̀ yẹn, òun ni mo fi sọ pé ọ̀rọ̀ yẹn tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, torí tá bá tún wá nù
Ó No, ó lè má jẹ́ pé show Sam Larry ló ń lọ ní Kenya.
Ẹ ó wá lè má jẹ́ bẹ́ẹ̀. Ta ló tún wá?
Ẹ ti get.
Because ọ̀nà yìí, ọ̀rọ̀ yìí, tèmi bá fojú inú wò Ẹ à nídìí ẹ̀ Bẹ́ẹ̀ ni.
Àmọ́ kókó tó wà bẹ́ẹ̀ ni pé a nídìí ọ̀rọ̀ show níbí báyìí. A dẹ̀ nídìí ẹ̀ tó nà lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn ni o.
Tó nà, tó wà lẹ́yìn.
Ẹ̀kọ́ àti nǹkan tá a fẹ́ fàyọ ń bẹ̀ òun ni egbògi olóró tí wọ́n dì sínú ẹrù ẹ̀.
Tá a fẹ́ fàyọ.
Ẹni tó bá dirú yẹn fún yẹn, á ti máa retí kán pè láti airport pé wọ́n ti mú
Torí wípé ìgbà tí wọ́n ti mú ọ.
Ẹ ti gẹ̀ẹ́tì sìn.
Àwọn tó dẹ̀ wà lára ẹ̀ tó jẹ́ bí bàbá ẹ̀, tó jẹ́ bí ìyá, ìyá ìyá, àbúrò, ẹ̀gbọ́n
ìyá àti bàbá
àti bàbá, ẹ̀ẹ́dẹ̀ mẹ́nu lọ síbi ọ̀rọ̀ yìí rárá. Ẹ wá imagine pé bóyá wọ́n mu, Alájì, ẹ imagine pé wọ́n mu, aborúkọ ẹbí jẹ́, aborúkọ ara jẹ́ lórí nǹkan tí ó mọ̀. Àwa tá wà ń tà yìí gan náà, a máa máa sọ tí ò yẹ ká sọ, ní tí ò dẹ̀ yẹ ká sọ náà ni bọ́ ṣe máa ń ṣe nìyẹn, wọ́n fẹ́ live large ni, láì mọ̀ wípé tí kú ilé ò bá pa ni, tòde ò lè pa ni.
Ìbàdàn ẹ̀ sì sọ lórí ètò yìí pé tí ọba sì tara lé, wọn lè mọ̀ pé ibi yẹn sin òkú Abuké tàbá fojú sí rè.
Abuké sí. Bẹ́ẹ̀ ni.
Tàbí téèyàn á fi mọ̀ pé sàárè tí wọ́n wà ń tà yìí o, abuké ló wà bẹ́ẹ̀. Ara lé ló máa sọ fún ará ta.
Àmọ́ ó bà ní kò bàjẹ́, òun rèé, Kàrímọ́ tún ti sọ̀rọ̀, ó ti gbé ọ̀rọ̀ yìí jáde. Kí ni àwọn agbófinró wa ń ṣe lórí ẹ̀, Aláàjì?
Ṣé ẹ mọ̀ pé
Èmi máa direct ọ̀rọ̀ lọ síbẹ̀.
Ẹ mọ̀ pé ilé ẹjọ́ wọ́n ti padà gbé ọ̀rọ̀ yẹn jáde ń sìn pé ilé ẹjọ́ làbújá wọ́n ti padà gba ọ̀rọ̀ yẹn pé à ń fẹ́ tún ṣe bẹ̀rẹ̀ ìwádìí ikú Mohbad. So bóyá látàrí pé wọ́n tún ṣe fẹ́ tún mú láti ilẹ̀ tí wọ́n gbé lọ sí Àbújá, so wọ́n ti accept ẹ̀, ó dà pé September kìíní kan. Òun náà sọ pé wọ́n ṣe ètò fẹ́ bẹ̀rẹ̀.
Ẹ wọ́n náà gbé lọ September. Àwa Àwa ń July.
Ẹ wọ́n lọ ṣe Ẹ pé àwọn tó submit petition, wọ́n làwọn fẹ́ kí wọ́n làwọn fẹ́ kí wọ́n tún ṣẹ̀ṣẹ̀ investigate pé ká tó ṣe bẹ̀rẹ̀ tó ìwádìí ikú Mohbad yẹn ṣe.
August. July, August, September. Wọ́n sá kò pẹ́ mọ́.
Mo ṣe ń wo ikú ọmọkùnrin yẹn, á fẹ́ gba ìdájọ́ òdodo.
A fẹ́ gbà á.
Because òkú rẹ̀ o.
Alájì, a fẹ́ gbà á kí Ọlọ́run ọba kó jọ̀ ọ́, kó má jẹ́ kí a rí ẹni tó tún máa jẹ́ ìdíwọ́, torí níbi tá a bá ọ̀rọ̀ dé yìí, eléyìí ò sí pé bóyá wọ́n fẹ́ cover anybody mọ́.
Ẹni pé Kàrímọ́ gan sọ pé Kàrímọ́ gan sọ pé wòlíì lọmọkùnrin yẹn.
Bẹ́ẹ̀ ni, ẹ wo, tí ó bá jẹ́ pé ó ní fura, tí ó bá jẹ́ pé bóyá Ọlọ́run wà lẹ́yìn ẹ̀. So wọ́n ti try ẹ̀ gan ní physical pé bóyá kọ́ dì mọ́ ẹrù. Ta ló mọ̀ bóyá n tó ṣe tí wọ́n fi gbé lọ sí hospital yẹn, tó fi ní wọ́n fóun lómi kan mu, wọ́n ṣàfẹ́ di tí ò ń ṣe tiẹ̀ lé lórí.
Ṣe rí pé ara ẹ̀ náà nìyẹn.
Ara ẹ̀ náà tún nìyẹn náà.
Tán bá test blood ẹ̀ ńgbà yẹn, wọ́n á bá ní ó mu.
Nígbà yẹn, Ó ẹ̀ bẹ́ẹ̀ ni pé
Lóòótọ́ ó lè máa mú o, ṣùgbọ́n ti gbígbé yẹn ló burú jù.
Ti gbígbé ló burú jù.
Tora kò sí tẹ́ bá dé airport, NDLEA wọ́n ń jókòó dé yàn. Àwọn òde ní fẹ́ mọ̀ pé ẹnìkan ló dì sínú ẹrù mi.
Bẹ́ẹ̀ ni.
Àwa borúkọ ẹbí já, borúkọ gbogbo ẹ̀ jẹ́. At the end of the day, àwa di ogun àkóbá àdábá.
Bábíyá ńlá, ọlọ́mọdé àrí bábíyá ńlá ẹ̀rọ àwọn Haúsá ṣe máa kọ́ nìyẹn.
Alhaji, kí ni Mohbad ṣe títí títí tó jẹ́ wípé ẹ̀mí ẹ̀ lọ lélélélélé tọ́dẹ̀ rí gbà?
Kódà mi ní parọ́ fún yín, èmi gan mi mọ, kò yé mi gan.
Ẹni tó jẹ́ pé òun ó pa èèyàn gan, mi ìrò bóyá wọ́n lépa ẹ̀mí ẹ̀ tó tó yìí.
Kò fẹ́ wọ́n fẹ́ lè tó bẹ́ẹ̀ o.
Torí gbogbo àwọn kinní Ọlọ́run dẹ̀ ṣe, Ọlọ́run ṣe ń sìn. Nígbà tán ni wọ́n máa ti sọ orúkọ ọmọ wọn ní Ẹ̀san. Mo mọ̀ wípé nísìnyí wọn ò lè mọ mínì ẹ̀san yẹn, Alájì, wọn ò lè mọ mínì ẹ̀san yẹn. Àsìkò tẹ̀sán bá máa ké, tí àṣírí bá máa tú, Ọlọ́run kọ́lọ́ ń jọ kí gbogbo wa wà láyé ká fojú ara wa rí, ká lè kẹ́kọ̀ọ́ níbi ọ̀rọ̀ yẹn náà tún ni. So that Ọlọ́run á lè wà láyé, á lè rí wípé ẹ̀san ló ké. Eléyìí ò ń ṣe pé bóyá wọ́n fẹ́ fọwọ́ lágbáyàn kan lójú, bóyá wọ́n fẹ́ ṣe màdàrú, wọ́n fẹ́ fìyà jèèyàn kan, torí pé àwa Nigerians à kì í pẹ́ káànú èèyàn. Ìdí tí mo fi sọ pé Ọlọ́run á jẹ́ kí gbogbo wa wà láyé nìyẹn, because a lè nǹkan kan lè ṣẹlẹ̀ ń sìn kọ́nà ti dájọ́ kan kìíní kan kìíní kan, káwọn kan má fi kọ́ má gbọ́ gbogbo n tó ṣẹlẹ̀, wọ́n máa kànú pé wọ́n dẹ̀ fẹ́ fọwọ́ lágbá lójú ni, wọ́n dẹ̀ fẹ́ ṣe kinní kan ni, wọ́n dẹ̀ yí mọ́ lórí ni. Gbogbo àwọn nǹkan yìí gan, ṣé kò tó lọ́tọ̀, kò tó ẹ̀san lọ́tọ̀ kẹsàn-án ké? Ẹ̀dẹ̀ ṣe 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 ṣe, ẹ̀dẹ̀ pa ẹ̀ try títí títí láti bàjẹ́, láti jẹ́ kó lọlẹ̀. Ẹ wo nǹkan tí Kàrímọ́ sọ, ó ní prophet gan ni pé ara bá sọ̀rọ̀.
Kódà ó sọ débi pé
Bọ̀ irúfẹ́ wo ni o, Alájì, irúfẹ́ wo ni o bá ní?
Ah, ó yé mi bí ìfẹ́ ṣe máa ń rí nìyẹn.
Alájì.
DJ Babs, bí ìfẹ́ ṣe máa ń rí nìyẹn.
Èmi ò ṣé ó tún nífẹ̀ẹ́ mi yàtọ̀ sí ìtẹ́mi níyì ni?
Sẹ́yìn ẹnu ẹlẹ́yìn náà wà yẹn.
Ẹnu ẹ̀ mo wà, àmọ́ mi gbọ́dọ̀ rírú nǹkan báyìí, ọkàn mi á ti ṣe, ọkàn mi á àà.
Ẹnu ẹlẹ́wà yẹn.
Tí n bolówó nú.
Mo máa gbẹ́mí mi, mo máa gbẹ́mí mi.
Èmi náà ti ń gbé kiri, èmi náà ti ń gbé kiri báyìí.
Kò ẹ̀yin ò tiẹ̀ lè rí gbé, ẹ ti wọnú ẹ.
Lọ́nà o.
Ẹ máa dúró ẹ̀rín tẹ ti rí nígbà tá à ń polówó ọjà tẹ ti sáré gbé ìyàwó.
Irọ́, ó ní bó ṣe jẹ́ ni.
Náà ni bí ṣe ń jẹ́ fóun náà nìyẹn, bákan ní ṣe máa jẹ́.
Láì ṣe bàbá ewé ń jẹ́.
Ewé ń jókòó ń jẹ́ ìní parọ́ fún yín o.
Aláàjì.
Ṣe rí ẹ tí ò bá ṣọ́ra ìfẹ́, ẹ rò pé lásán ni.
Torí sẹ́ni kíní yìí, wọ́n akàn sọ pé oògùn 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 oògùn, àwọn nǹkan kan gan wà tó jẹ́ pé.
Kò ṣe mí irú àwọn ìfẹ́ tiẹ̀ ní mọ̀jọ́ oògùn gbà mí.
Torí èmi wò pé ṣé oògùn náà ni wípé mo rí pé ó ṣe àkóbá fún mi, ó fẹ́ ṣe àkóbá, àkóbá tó jẹ́ pé ó máa mú mi, ó máa sọ̀yàn dẹ́dún arílẹ̀. Ẹ wá sọ fún mi pé fẹ́ náà ló bo lójú.
Ìfẹ́ ni, ìfẹ́ lágbára ju ẹbẹ̀ nu ẹlẹ́yìn náà wà yẹn.
Ẹnu ẹ̀kọ́.
Ẹ máa dúró bẹ́ẹ̀ ṣe à ń ṣètò lọ́wọ́, ká pé ọkàn yín le ni, kọ̀ẹ́kẹ́ báyàwó yín sọ̀rọ̀ bá a ṣe ń ṣètò lọ́wọ́ yẹn.
Irú àwọn mi kò jẹ́ kó mọ̀ pé wàhálà wà ńlẹ̀ ni.
Kẹ́ ẹ lè mọ̀ pé ìfẹ́ bí ṣe máa bẹ̀rẹ̀ nìyẹn.
Ìfẹ́ kọ́ ni mo jẹ́ kó lọ rearrange wàhálà.
Náà ni ìfẹ́ náà ni. Ẹ̀mí mi mo máa gbé sáfù fẹ́ báyìí.
Mi mọ̀ pé ṣé ìfẹ́ nìyẹn ṣá.
Ìfẹ́ ni. Tó bá ti arrest ọkàn ẹ̀ níbẹ̀ yẹn.
Torí Alájì.
Ṣé tí ìfẹ́ bá ti arrest ọkàn yẹn. Fẹ́ tí o bá ṣọ́ra, mo máa fi nǹkan guide ẹ̀mí mi báyìí.
Irú arrest Irú arrest wo ló wá arrest ẹ̀ títí títí tí àtíkè tá a mọ̀ wípé kì í ṣe pé bóyá tó bá rí lọ́wọ́ èèyàn pé àwọn kankan máa sọjú nù pé owó tá a mọ̀ wípé àṣekínní ló ń ṣe abájọ.
fún ìfẹ́. Ọ̀tọ̀ láti ké.
Ó yé mi.
Ẹni tí ìfẹ́ bá ti arrest ọkàn ẹ̀, kò wá nílé sùn. Ẹni tó àtíkè tó kéré kán fi poison oúnjẹ fún un tí ò bá ṣá ti kú.
Yóò tún lọ máa sunkún bá òun tàn ní pé kí ló wá dé tó fẹ́ pa òun kó dá bó ṣe nífẹ̀ẹ́ rẹ̀.
Ó lè fẹ́ pa mí. Ogun la pọ̀ tó mo yánú ọ̀rọ̀ Kàrímọ́.
Ìyẹn náà wá ìyẹn náà bá ní àmì ní ṣe bẹ́ẹ̀ mọ́, ṣe sùn ni má ṣe bẹ́ẹ̀ mọ́, á ní ho. Ṣe mọ́ ọmọ mi, ẹ bẹ́ẹ̀ gbọ́ pé agbọ́nú ọ̀rọ̀ tí bàbá ẹ sọ ń gbà kan pé òun ti léwu mi dànù tẹ́lẹ̀ tó ti lọ gbébì kan lọ́tọ̀ kí Mohbad tó yọ lọ.
Torí Alájì, mo ń wò ó tẹ́lẹ̀ Lọ kó tó lọ mọ́ wálé.
Ọ̀rọ̀ ìfẹ́ ẹyọkan yẹn nìkan lèmi ò lè blame Mohbad sí, tọ́ra àwọn ìfẹ́ ẹni tó bá lé experience àmọ́ pé ìfẹ́ fẹ́ni tó bá gọra irú àwọn ìfẹ́ yìí ni mo lead sí irú ti Mohbad yìí.
Mi ò fẹ́ náà. Alájì, ẹ má má dá ẹ̀yà.
Ah, no, kì í ṣe ti kú o, ìkífẹ́ ó kó.
Ẹ má má dá ẹ̀yà. Irọ́ mo mọ. Kébọ̀ kò ìfẹ́ wo leléyìí.
Ah! Ẹ mọ̀ pé ẹ̀yin lẹ́tọ́ ẹ má jà sọ̀rọ̀ kọjá bẹ̀. Ìfẹ́ ti mú yín, àmọ́ pè mí, ó sì dùn mọ́ mi nú.
Ó dùn mẹ́yìn.
Torí èmi ó dùn mọ́ mi nú.
Ó dùn mẹ́yìn nínú. Alájì,
Mo máa ń gbẹ̀mí mi sá ni. Ìfẹ́ tó bá ti àárẹ̀ sọ kèèyàn báyìí, ṣé rí ẹ̀ní ní agbára lórí ọkàn yẹn mọ́, because nǹkan mi wà, ẹ mọ̀ tó fọ́ ni, nǹkan mi wà kò wù yín láti ṣe, kò wù yín kẹ́ ẹ nífẹ̀ẹ́ onítọ̀hún mọ́, ṣùgbọ́n ìfẹ́ rẹ ti arrest ọkàn yín, ẹ wà nílé control ara yín torí pé ó ti súnmọ́.
èmi gan gbé tí èmi náà sábà yìí.
Ẹ mọ̀ bí ìgbà tí nǹkan súnmọ́ ọkàn yín báyìí
Gbogbo ọ̀run èèyàn.
kò wá ṣe é já. Ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ ẹ jẹ́ fún lápẹẹrẹ kan. Wọ́n sọ fún èèyàn míì pé ọtí tó mu yìí ó lè ba kidney ẹ jẹ́ o. Ó gbọ́, ó dẹ̀ mọ̀, but ó ti adapt mọ́, kò ní agbára láti mọ̀ mọ́tí yẹn mọ́.
Àbò onísìgá.
Àwọn èèyàn máa wá àbò ní sìgá tàbí ní sìgá àtọ́tí, the same thing ni.
Onísìgá. Onísìgá ló ṣòro jù.
Àwọn èèyàn máa wá bú pé ha ìtò dẹ̀ mọ̀ pé ó máa gbẹ̀mí ẹ̀, but agbára ẹ̀ ò agbára rẹ̀
Onísìgá ló máa ń pa mí lẹ́rìn jù. Wọ́n kọ́ gàdàgbà gàdàgbà sára ẹ̀ báyìí.
ṣùgbọ́n òǹfà ọ̀nà fún ò jẹ́.
Mo borí òfin ọ̀nà fọ̀nà fún. Mo borí ẹ̀ dàrú.
Ṣùgbọ́n àwọn èèyàn máa wá sọ pé à tó dẹ̀ mọ̀ pé wọ́n ní kíní máa pa ẹ́ òun ẹ̀mí ṣe rí understanding lọ̀rọ̀ ilé ayé yìí.
Pa ẹ́. Ó yé mi, bàbá.
Tọ́ra àwọn èèyàn máa blame àwọn èèyàn fún nǹkan kan, ṣé ẹrẹ́ tẹ̀ ń bú yẹn kò lágbára láti stop nǹkan yẹn fúnra rẹ̀. Kíní yẹn ti ẹ̀yin ẹ wo sìgá tẹ̀sán yẹn, àbọ̀tí, àbógógóró, wọ́n sọ ó dẹ̀ mọ̀ pé yóò affect òun.
Ó ti yé mi. Kò tiẹ̀ nídìí. Kò tiẹ̀ nídìí. Rọ́ọ̀nù o.
Ẹ wo nǹkan.
Ẹ máa jẹ́ kí ẹlẹ́gbọ́n àgbà fi mi ṣe ẹ̀yẹ báyìí sí. Rọ́ọ̀nù o.
Nítorí afọ́nì ni pé
Rọ́ọ̀nù o, ṣé n tó hàn èèmọ̀ tó hàn mí lọ́jọ́ kìíní ọ̀nà tẹ níbí tẹ ní DJ Babs, DJ Babs rọ́ ẹ̀ gbọ́dọ̀ wá bọ̀.
ẹ̀rù bà mí. Ẹ wá mọ tí tọ̀dọ̀ tí yín tẹ̀ mú yẹn tí fi máa dùn mí. Ṣé ẹ sọ fún yín? Ẹ̀yin náà ẹ wo ọkọ rẹ̀.
Rọ́ọ̀nù o.
Wọ́n ní kẹ́ ẹ run, kẹ́ ẹ sá fún.
Wọ́n ní irun kí n sá fún olúwẹ̀dẹ̀ tó lọ́ họ́ọ̀gì ẹ̀.
Ṣé rí mo understand ilé ayé débi pé ẹlòmíì mọtí kò tẹ́ lọ́rùn láti máa mú.
Oh, no, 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 no.
Ó ń bá òun gẹ́gẹ́ lọ́kàn jẹ́ pé òun ṣe mọtí. Àwọn èèyàn dẹ̀ máa ní àwọn olùsílẹ̀ ni yóò kó ẹ mọ̀ kíní yẹn, Ọlọ́run nìkan ló lè yọ. Bẹ́ẹ̀ ni toní sìgá, wọ́n ló ní sìgá o, ó ṣeé ṣe kó kún kékeré o, wọ́n kọ́ bẹ̀.
Liable to die young o.
Wọ́n máa rò pé Jésù ò ní jẹ́, Jésù má jẹ́ ń kú, ṣùgbọ́n mo fẹ́ fa díẹ̀ sí gbogbo má jẹ́. Bọ́rọ̀ ìfẹ́ ṣe rí nìyẹn o. Ìfẹ́ adìẹ ẹlòmíì wà tí pé ó ń gbélé kó nígbà tí Nàìjíríà dáa, inú bẹ́ẹ̀ ni ń gbélé kó inú gbó ọ̀nà bìkan lọ́nà Oǹdó tó jìnnà gan nínú gbó bí ẹ ti ń dáko
Torí Ló jìnnà. Ní ìyàwó ń gbé.
lẹ́tí fẹ́ gbé yóò sì fi sẹ́lẹ̀, yóò wá wọnú oko lọ.
Lẹ́yìn tó ń gbẹ́ gbé. Wọ́n á wá kidnap ẹ̀ lọ́nà ní láyé ìsìn tí ò dá mọ́ yìí.
Tí bá ní jẹ́wọ́ kínní kan fún yín, ọ̀nà Oǹdó tí mo dákọ̀ yẹn, ó ti ṣẹlẹ̀ sí mi rí.
Ẹ̀jẹ̀. Tẹ́fẹ̀ náà ni.
Kí wàá tó ní síjà wá ní.
Lẹ́gbàáyàn lọ́nú oko odò.
Ẹ wo bí tá à ń sọ yìí, kápẹ́rù sìn ní láyé sìn, èèyàn mọ̀ pé inú oko yẹn èèyàn tó bẹ́ẹ̀, bandit lèèyàn pàdé. Wàláì, ṣe rí kódà bó tún rí ìmájì àwọn bóyá àwọn èdè tó máa wà nírú inú igbó ẹ DJ Babs.
Bàbá, mo wà pẹ̀lú yín.
Igbó tí ọ̀kadà sá eré tètè fún 1 hour 20 minutes
Mi ò gbọ́ dáadáa láyé.
kẹ́ ẹ tó dé inú ìlú tẹ̀ ń lọ yìí, nígbà táyé dá, inú igbó yẹn gan máa ń wù yẹn rìn ní gbogbo ayé ìjọ lọ́dún yẹn lọ́hùn.
1 hour 20 minutes ọ̀kadà.
Ọ̀kadà ọ̀kadà rìn fún 1 hour 20 ọ̀kadà tó rán mọ̀ pé gádígádá pé mọ́tò ń lọ, tó bá yẹ pé mọ́tò ni á fẹ́ ló tó 3 hours.
Ọ̀kadà wa rìnrìn 1 hour.
Tí pé tẹ bá ẹ mọ̀ ra àwọn igbó ńláńlá, tẹ pé igbó yẹn normal thing dẹni lóko, àwọn fi ń dáko ni. Ẹ̀ ń tá a wá lọ lọ́dún náà lọ́hùn, ẹ mọ̀ fi sí Ibo ti pẹ́.
Irọ́, mi fi ń ṣe ẹni pé mo serious, ó ti pẹ́ gan.
Ayé ìjọ ni.
Ẹ, mo ti pẹ́.
Bẹ́ẹ̀ sì máa yọ point ní point mi ṣe pé ẹ padà fi búlù wẹ̀ ni. Ẹ tẹ́ padà fi búlù wẹ̀.
Mi yọ Ẹ bọ lára àwọn point à ń kẹ́kọ̀ọ́ ni.
Láyé ìjọ tá ń lọ lé kéwù ni o.
À ń kẹ́kọ̀ọ́.
Ẹ má fi sùkàrí, ẹ má ẹ ẹ sọ eléyìí fún yín rí.
Ṣé wàá lọ Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ má padà fi kíní ìbú mi o.
Ẹni pé mo Ẹni pé mo jẹ́ ń tù.
Bẹ́ẹ̀ sì máa jẹ́ tùtẹ̀ bá fẹ́ jí nǹkan mú nìyẹn o. Nígbà bá fẹ́ búyàn.
Mo fẹ́ gbọ́ kúlẹ̀kúlẹ̀.
Kúlẹ̀kúlẹ̀ kí ni.
Mi ìfẹ́ mu lábọ̀, n fẹ́ mu lódìdí ní aláàjì. Ẹ jẹ́ àsọ àwọn èèyàn tẹ, àwọn èèyàn fẹ́ gbọ́.
Àwọn ẹ wo ta ni tiẹ̀ sọ̀rọ̀ ìfún?
Àbí what type of part two ni?
Láyé ìjọun, àwọn fẹ́ràn dandan, àwọn fẹ́ràn dandan tí mo kó bá yẹn.
Àwọn ìfẹ́ dáadáa.
Èmi èsì mo máa ń gbé ẹ̀mí mi sáfúnfẹ́ báyìí ni. Èmi ọdún tá à ń sọ yìí, ilé gbàgbé bàtà kan ni mo ta lọ́dún náà lọ́hùn tí mo fi wọ mọ́tò lọ sóńdó.
Jésù.
Díje bá ẹ sọ fún yín mọ́.
Ẹ jẹ́ Mi fi bú
Ẹ padà fi búlù wẹ̀ ni. Ẹ bẹ́ẹ̀ sì máa jẹ́ǹtù tí ẹ bá fẹ́ sọ̀rọ̀ fún yín nìyẹn.
Oh.
Níjọ́ tẹ́ ẹ bá sọ, ẹ wà dà bí ọ̀gá, bí ọ̀gá ńlá.
Irọ́ tẹ́ mọ̀ pásìkò àsìkò salary làwà yìí, ọ̀gá ló jókòó sọ́kọ yìí.
Ah, mo wá rántí igbó yẹn, mi ò sure pa àwọn ètò because igbó ńláńlá ni DJ Babs.
As at that time tó jẹ́ pé nígbà yẹn lọ́hùn.
Igbó yẹn náà ló sì máa wà, ṣùgbọ́n mo sure pé àti máa rìn báyìí.
Ah, ó máa le.
Ó máa le o láyé bá ẹ mo igbó tá a dẹ̀ ń sọ yìí, ó máa ń wu àwọn èèyàn rìn ní normal thing ni. Ṣe é pé inú igbó àwọn tí ń gbé oko ṣe bí inú igbó náà ló ń gbé.
Bẹ́ẹ̀ ni ó ti inú ẹ bẹ́ẹ̀ ni ó ti wọ́n wọn lára
Ẹni tó wá ń gbé oko ń sìn, bí ọba ti jókòó báyìí, bandit ọkọ̀ ẹ̀yọ́ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ni. Ó tún wá gbé bẹ́ẹ̀, àwọn tí ò wà lówó lọ́wọ́ ni wọ́n lọ ń gbé.
Ọlọ́ngbé.
Níṣẹ́ bàbá Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ní jọjọ́ ni o.
Bàbá. Ibo Ibo á ní arábìnrin yẹn wá sí?
Arábìnrin wo?
Tó gbénu kó tẹ́ wá lọ.
Èmi oko náà lọ darúgbó ṣe wọ́n kí lọ́kẹ̀ mi pẹ̀lú ṣé mi rí mọ́ ni à ń sọ̀rọ̀ tó ṣẹlẹ̀ níjọ́ láyé bàtà lọ lé kéwú ẹ̀ á bí mi léèrè tó ṣẹlẹ̀ tó tọ̀.
Mo ti fa kò mú òkun ẹ̀ yọ.
Sẹ́yìn tẹ́ ẹ jẹ́ ń tún ní sí tẹ́ ẹ bẹ̀bẹ̀ kí n tó sọ.
Irọ́, mo ti yín tí mo fẹ́ mọ̀ gangan mo ti mọ̀. Tó tèmi náà bá ń lọ rú, tèmi náà bá ń lọ nú gbó.
Àwọn ọ̀fẹ́. Ẹ lè lọ́dún gbó lásìkò ayé ìjọ́ ni tó ṣẹlẹ̀ o. Ẹ lè lọ́dún gbó lásìkò, ẹ dákun o.
Ẹ wo níta sọ ni wípé ṣéfẹ́ náà ló máa bòyàn lójú títí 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 débi wípé ẹni yìí fẹ́ pa ẹ́, ẹni yìí fẹ́ ba orúkọ ẹ jẹ́, ó fẹ́ mú ẹ wálẹ̀.
Ìfẹ́ ni. A dẹ̀ máa ṣe obìnrin náà gbà mí, wọ́n á sọ títí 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 títí.
Òótọ́ ni aláàjì tó fi yẹn, mo ti experience ẹ dáadáa.
A ní A ní bíríkìlà tó fẹ́ fẹ́ nìyẹn.
Aláàjì, mo ti rí ẹni tó jẹ́ wípé Mo ti rí ẹni, mo ti sọ̀rọ̀ yìí fún yín rí.
A ní bíríkìlà tó fẹ́ fẹ́ nìyẹn. Mo sọ pé inú àwọn tó ń gbọ́ wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń gbọ́ wa máa rí nínú wọn tó jẹ́ pé wọ́n á rántí àsìkò tí ìfẹ́ ààrẹ sí wọn.
rí ẹni Tí wọ́n dẹ̀ advice wọn.
Tí wọ́n dẹ̀ advice wọn tí wọ́n dẹ̀ gbọ́, lọ́kùnrin lóbìnrin, tó jẹ́ pé bá a ṣe ń sọ̀rọ̀ ara wọn tí ó mọ̀ rántí pé ah, nǹkan ńlá náà rán mi létí yìí. Mo rántí ìgbà tí mo nífẹ̀ẹ́ Mùtáírù tí mo sá lóun ni màá fẹ́. Nígbà tí wọ́n dé ojú agbábẹ́ ìfẹ́ méjì ni Mùtá bá change.
Ni mo ta dé 140 bí ẹ̀ẹ̀mejì.
Àwọn àwa rántí pé ah, wọ́n dẹ̀ ti ní mọ̀ fẹ́ o.
Aláàjì, kí Ọlọ́run ọba kó ṣàánú èèyàn ni. Àmọ́ bí tèmi wá ń lọ lórí ọ̀rọ̀ yìí gangan ni wípé a tún ti rélè báyìí sìn.
Ẹ má fọ̀rọ̀ tí mo sọ yìí, ẹ dákun.
Irọ́ mi.
Kó dolú fi mọ́ o.
Ayé bọ̀bọ̀ ní gbọ́.
Ẹ dákun, kó dolú fi mọ́ o.
Ayé bọ̀bọ̀ ní gbọ́.
Ọ̀fọlọ́n bẹ̀ Ẹ gbà yín gbọ́ o.
Ẹ gbà mí gbọ́, aláàjì. Ah, ah, ẹ gbé Kúránì jáde.
Kò Kúránì ọ̀ràn tí ó wà lẹ́yìn o.
Kúránì ọ̀ràn.
Ẹ dákun,
Ẹ gbé Bíbélì ya Adéọlá wa.
Ẹ dákun, ẹ jẹ́ ó dolú fi mọ́ o.
Òṣùpá ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ó dolú fi mọ́, ẹ má jẹ́ ẹ má tún jẹ́ padà gbọ́rọ̀ ìmọ̀ o.
Òṣùpá ló ń jẹ́ bẹ́ẹ̀. Aláàjì, n tó ń dùn mí nú ọ̀rọ̀ yìí ń sìn ni pé àṣírí eléyìí tún ti jáde ń sìn. A ti rí point wípé bákan sí méjì, ẹni yìí máa láìdíà àwọn ẹni tó ń ṣiṣẹ́ àtíkè, àdẹ̀ rí àwọn agbófinró kọ́ tiẹ̀ gbégbèsè kankan lórí ẹ̀.
Ẹ pé báwọn agbófinró.
Aláàjì, mi ò gbọ́dọ̀ jókòó sórí social media ń sìn kínní, ah, mo fẹ́ tú àṣírí kan. Aláàjì, mo rí wọn.
Ìyẹn ká pé nǹkan kan ṣẹlẹ̀ níbì kan.
Ìgbéwò kankan ṣẹlẹ̀ bí kan tí wọ́n wá wá nǹkan yẹn.
tí wọ́n wá wá Kéèyàn wá gbọ́ pé ọwọ́ aláàjì lọ́wọ́ àmọ́
lọ́wọ́ àmórí lọ́wọ́ wọn.
Kẹ́kẹ́ tó wá bá aláàjì, wọ́n kọ́ wá bá ẹni tó sọ náà, wọ́n á wá gbọ́ ọ̀rọ̀ tó sọ lánàá yẹn. À, èmi fi ń ṣe à.
Èmi fi ṣeré ni o.
O ti ṣeré eré, o ti ṣeré dẹ́wọ̀n o. Bí wọ́n ṣe sọ yẹn, àwa ti believe ẹ.
Àwa ti believe ẹ.
A sì mọ̀ pé lóòótọ́ ni èyí parọ́ ntọ́ mọ̀ ṣe kọ́lẹ̀. Àwa kan ti jẹ́rìí ẹlẹ́yìn pé ntọ́ mọ̀ ṣe ni kò mọ̀ parọ́.
Ṣé a máa wá sọ pé bẹ́ẹ̀ náà lágbára tí ó wà lọ́wọ́ ọmọdé yìí Nkí má tiẹ̀ pé lọ́mọdé kì í jọmọdé.
Tóró náà ti bímọ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà ló ga jù, tó ga jù títí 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 débi wípé ìjọba ò rí kankan ṣe sí tó wà nílẹ̀ yìí. Ẹni tá a tún mọ̀ wípé 5 and 6 ni wọ́n wọnú ara wọn, wọn ò lè fàṣírí bò fúnra wọn. Ó tún ti sọ nǹkan, ẹ̀ẹ́dẹ̀ tún gbègbèsẹ̀ lé lórí.
Ẹni tí bó ṣe gbọ́ múlẹ̀ báyìí, òun gbà ni.
Tó dẹ̀ jẹ́ pé ó ti ta yín láyà rí pé tó bá ṣùọ̀ fún yín, ẹ invite mi.
Ó ló máa wá.
Ó lóun máa wá, ẹ̀ẹ́dẹ̀ rí kankan ṣe sí.
Ìjọ tó tiẹ̀ ti sọ́pọ̀ gbé.
Ẹ̀ẹ́dẹ̀ ní ká máa respect.
Ìjọ tó tiẹ̀ sọ́pọ̀ gbé bí àlọ́ fọlọ́pàá àti kinní kan pé ara wa ẹnìkan.
Àwọn ará wa ẹni.
Ìjọ náà mo ti rí pé ah.
Alhaji, àwọn agbófinró wa, àwọn ìjọba wa, wọn ò dẹ̀ rí kankan ṣe sí. Àmọ́ tó bá jẹ́ yàn kan lásán ló ṣe tí ò tiẹ̀ yẹ kí wọ́n arrest ẹ̀ fún, tó jẹ́ pé ó kọ̀ yẹ kó bá wí pé ìwọ rèé, ìgbà tí la máa fi correct ẹ̀.
Pé bàkáǹdì ni.
Má ṣe rú ẹ̀ mọ́. Wọ́n á gbé ẹni yẹn délé ẹjọ́.
Kódà wọ́n á bá fàdé station.
Wọ́n á èèyàn gbélé ọ̀dẹ̀ lé ẹjọ́. Ó ti kọjá station.
Station yẹn gbà lọ lé ẹjọ́.
Alhaji, kí Ọlọ́run ọba kó jọ kó ṣàánú wa Nàìjíríà.
Ẹ bá mi, ẹ bá mi.
Torí irú àwọn kìíní a ti sọ láti ilẹ̀ kìíní, ẹjọ́ Mohbad yìí, òun ló simple jù ní gbogbo ẹjọ́ láyé yìí tí mi tí fẹ́ mọ bó ṣe rí, bí ẹjọ́ yẹn ṣe rí. Àwọn èèyàn pọ̀ nulẹ̀, kí ló ṣẹlẹ̀ àmọ́ ó dà gbogbo yín, ẹ wá wí tẹnu yín, simple.
Ẹlòmíà sọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ yà tako nǹkan tó sọ lánàá.
Ẹ dẹ̀ rí gbogbo ẹ̀ bọ̀, ẹ jẹ́ ká mọ̀ wípé ẹ ní nǹkan kan ṣe lórí ẹ̀ ni, torí tá a bá tún máa sọ sìn, wọ́n ti pè látòkè lẹ́ máa sọ.
Ọlọ́mọdé jábọ́ látòkè.
Látòkè, ọlọ́mọ tẹ wọ́n tiẹ̀ ní jábọ̀ òkè yẹn, ọlọ́mọ jẹ́ kó wólú wọn lọ́jọ́ kan kí gbogbo wọn lè parẹ́.
Kàtìkàtì ò sí kàtìkàtì.
Torí ọ̀rọ̀ yìí lọ́dọ̀ tèmi, ó ti ta àwọn ìjọba láyà báyìí. Kàrímọ́ ti ta àwọn ìjọba láyà.
À ń ṣeré wọ́n jẹ́rìí àwọn wọ́n mọ̀jú bí àti wọ́n gbọ́.
Wọn gbọ́ nǹkan kan ni.
Àwọn máa mọ́jú ni.
Ẹ̀yin ìyá tó jẹ́ ẹ̀yin ìyá Mohbad náà, gbogbo ilé wà nílẹ̀ láti yẹ ọdún yìí.
Ìdí tí àwọn ọlọ́pàá ò fi jẹ̀bi nìyẹn.
Ẹ̀ta àmú tá a fi lè blame àwọn náà, àdẹ̀gbọ́ lẹ́nu yín rí.
Torí táwọn arò ni pé.
Àmọ́ tí nǹkan ò bá wá lọ, tí nǹkan ò bá wá lọ in your favour in future nsìn, ẹ wá jáde, ẹ wá disturb àwọn abiyamọ ayé, abiyamọ ọ̀run, ẹ wá máa yọ ọ́ lẹ́nu, ẹ kọjọ kọ́ ṣàánú yín, kọjọ kọ́ gbèjà yín. Gbogbo ìgbà tó yẹ kẹ́ fi àyè jà táwọn èèyàn lè gbé lẹ̀, ẹ filẹ̀, ẹ tún bá wọn tí wọ́n ń gbèjà yín, ẹ tún bá wọn jà ní. Torí pé ẹ sì rí nǹkan jẹ. Ṣẹ́rí ọ̀rọ̀ yìí, Alájì, lọ́dọ̀ tèmi, lọ́dọ̀ àwọn ìyá Mohbad, bàbá Mohbad, gbogbo fámìlì wọn yẹn, ẹkún ọ̀la ni o, kìdẹ́ńsọ̀la Friday o.
Ah, tí mo fẹ́ sọ fún yín pé ọ̀la mọ̀ ń jímọ̀.
Ọ̀la Friday kọ́, àmọ́ ẹkún ọ̀la ni. Tọ́la yẹn bá dé, máa jẹ́ kẹ́ mọ̀ kọ́la yẹn ti dé.
Ó ti yé mi nígbà tí ẹ̀jẹ̀ jẹ́ mọ́.
Ẹkún ọ̀la ni, torí ìgbà tó wá yẹ ká ìgbà tẹ́ bá rò bóyá àwọn èèyàn kọ́ra gàbò yín, kó má jẹ́ pé ìtìjú yẹn ló máa jẹ́ kí kẹ́mi Ọlọ́run má jẹ́ kẹ́mi bọ́.
Ah, kò sì ní dáa tẹ́mi bá bọ̀.
Kò dẹ̀ ní dáa kẹ́mi tẹ́mi bá bọ́. Àmọ́ mo kàn ní gbàgbọ́ wípé ẹni tó ń ṣe bí kó máa ṣe lọ, ẹni tó ń ṣe rere kó máa ṣe lọ.
Torí pàtó orí àti kà nǹkan ò gbé.
Ìkan ìgbé.
Gbogbo ẹ̀ náà kó kálukú sáà mọ̀ járe sí tiẹ̀ pamọ́.
Ẹni tí ó ra mọ́tò tó fi gbé yẹ àtẹ̀yí tó ra mọ́tò tó fi kán yẹ lẹ́sẹ̀, àdúrà kan náà lọ́jọ́ máa gbà. Ọmọ ṣerú ẹ̀ fún ẹni.
Bẹ́ẹ̀ ni, kó o sì gbọ́dọ̀ sàmì.
Kò sọ̀rọ̀ àmì ń bẹ̀, ọ̀rọ̀ tí abiyamọ bá sọ ni.
Ẹ̀ǹpẹ́ lómi ọmọ ṣọ́ Ẹlòmíì ọmọ ṣọ́.
Ooo. Alájì, bóyá tún ṣe báyìí yẹn, bóyá ń ṣe báyìí yẹn, ibo ló ń ta sí yẹn?
Ẹ̀ ń rò pé òun ti ń ta sẹ́yìn dànù ni.
Ọjọ́ ọ̀la náà ló ń ta sí, ọjọ́ ọ̀la ló ń ta sí. So màá rọ̀ wọ́n, máa bẹ̀ wọ́n, àwọn ìjọba kọ́ tiẹ̀ jọ kọ́ gbégbèsè lórí àwọn So many things tó ti lọ yìí, kó jí wọn jáde, kó gbé àwọn ọ̀rọ̀ yìí jáde. Agbọ́ báyìí, agbọ́ báyìí.
Eléyìí báwo ló ṣe jẹ́?
Báwo ló ṣe jẹ́? Ẹ má ṣe bí gbàdé pé tí yín di bí gbàdé pé adití lọ́kọ́ síbi lọ́kọ́ sídìí iṣẹ́ ọlọ́pàá, adití àtàfọ́jú òun lọ́kọ́ sídìí iṣẹ́ ọlọ́pàá. Ẹ rí gbogbo ohun tó ń lọ, ẹ rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀. Kánípẹ́ ẹ ti ń fi àwọn èèyàn yìí, ẹ ti ń fi wọ́n jófin. Alájì, mo sọ wípé by now, ibi tí crime dé ní Nàìjíríà ń sìn, Ah ah, bóyá ti máa wà bí 5% or 10% pátápátá.
Àkọ́bá ti dínkù o.
Crime gan ti wá ju economy gan lọ, tó fi lè mú bandit gan tó nígboyà.
Wọ́n sì ṣe fídíò.
Wọ́n dẹ̀ ṣe fídíò, wọ́n ṣe TikTok, wọ́n ṣe give away.
Ah, àní bandit tiẹ̀ tí wàá ṣe débi pé Nàìjíríà ti tán kọ́ ló ń ṣàánú. Bandit tí ó ṣe live débi pé àná mo tún rí yẹn, ó tún ṣe live débi pé ó tún ṣọ́ àwọn victims ẹ̀.
Ẹ
Ẹ bá ṣe fọkùn dè wọ́n lọ́wọ́ lẹ́yìn tán wà lórí ìdọ̀bálẹ̀.
Ẹ wò.
Wá ṣe báyìí.
Kì í ṣe pé ẹ ní àwọn equipment tẹ̀lé fi trace àwọn kìíní kókó ohun yín kẹ́ ẹ ṣe ni.
Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn àti ti Èkó, àjọ tí wọ́n dálẹ̀ tí wọ́n pè ní kò sáyè.
Kò sáyè.
Wọ́n ní kò sáyè ìranù, kò sáyè ìrẹ́gbẹ́, kò sáyè anything bẹ́ẹ̀ mọ́ ní Èkó àti Ògùn. Wọ́n gbégbèsè kan tó jẹ́ pé díẹ̀ lára àwọn mo wá rí wọ́n rí lèmi ní pé kò sáyè lọ́dọ̀ tàwọn, ìyẹn pé wọ́n ní lóògùn àti lẹ́kọ̀ọ́ kò sáyè ìranù. Ìgbésẹ̀ wo ni wọ́n gbé ni pé irú àwọn abúlé tá a sọ pé wọ́n wà nínú igbó yẹn, Ṣé ẹ̀mí pa sọ pé àwọn Fúlàní yẹn tó bá ti jíyàn gbé tí wọ́n wọ́ àwọn èèyàn wọnú igbó lọ, àwa ó dẹ̀ máa sọ pé à inú igbó náà wọ́ àwọn èèyàn lọ, àṣebọ́ṣe wọ́ yẹn, àṣàwọn lọ́nu ilé wọn ni.
Nínú gbó. Àwọn lọ́nù lé ní ìjẹ́ yìí.
Àṣé wọ́n ní àdúgbò community tí tó dàbí àdúgbò tiwa yìí náà, àṣé wọ́n kàn máa gba inú igbó débẹ̀. Àwa ó dẹ̀ máa rò pé à bọ́ ṣe gbé àwọn people yẹn, inú igbó inú ni wọ́n gbé wọn lọ, inú igbó náà máa lọ jókòó sí.
Igbó Láì mọ̀ pé wọ́n ti kọ́ three bedroom flat, four bedroom flat.
Àṣà wọn lọ Àṣé wọ́n ní estate ń bẹ̀. Irú àwọn ilé yẹn, àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn àti tèkó, joint task force ni wọ́n lọ, wọ́n dáná sun gbogbo ẹ̀. Mo rí kinní yẹn lánàá. Irú àwọn nǹkan tó yẹ kán máa ṣe.
Irú àwọn nǹkan tó dùn mọ́ tó máa dùn mọ́ wá nú rèé.
Wọ́n lọ sí community wọn kan ìkan nínú àwọn àṣé gbogbo igbó tó wà lẹ́gbẹ̀ẹ́ express, lẹ́gbẹ̀ẹ́ títì, gbogbo ẹ̀yìn igbó yẹn ni wọ́n nílé sí.
Alájì, tá a bá rántí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní ọdún kan lọ́hùn, mo ti gbàgbé bọ́yì pẹ̀lú yẹn tó ní inú igbó lọ́ọ́ máa gbà débẹ̀. Nígbà tí wọ́n máa dé inú igbó yẹn, lọ́ bá bá àwọn ilé tó jẹ́ wípé sẹ́mọ̀ kátẹ̀sọ́ pé bóyá àwọn tí wọ́n wà ń bẹ̀ wọn ò lówó lọ́sẹ̀ wá farapamọ́ sínú igbó, fence block lọ́ fi fence ẹ̀ round ilé alámọ̀kọ́ lọ́kọ́ o.
Oníṣẹ́ ibi kan tó ń ráwọn èèyàn ṣe burúkú ń lọ lọ kọ́lé sínú ibẹ̀ yẹn.
Ló lọ kọ́lé sínú ibẹ̀ yẹn.
Ṣé ìpín tó bá torí wọnú igbó, bígbà tó ẹ wà máa rò pé ah, tẹ bá rí inú igbó tí wọ́n lọ, inú igbó yẹn deep, ibi náà dẹ̀ máa ń lọ.
Meanwhile, wọ́n dẹ̀ ti roko.
Wọ́n á make sure pé igbó yẹn, tẹ́yìn kan bá ti rí, ẹ̀ sàpadà.
Ẹ máa sá padà.
Tọ́rẹ́ ti rò pé àlùjẹ̀nugun ò lè wọnú bí.
Kó survive.
Àlọ́jọ́ tí wọ́n ti ṣó abúlé tán, Sunday Igboho ti ṣó abúlé àwọn ará Ògbómọ̀ṣọ́, ọkàn àwọn èèyàn dẹ̀ tó balẹ̀ díẹ̀. Kí ló fà àwọn èèyàn lọ́kàn balẹ̀ ni pé wọ́n ti rò pé ah, inú ilé náà máa ń kó àwọn tó bá ti jí gbé yẹn sí. Tó bá fẹ́ ṣe fídíò ni wọ́n á mú wọn lọ sínú igbó.
Sínú igbó. Alájì, kọjọ kó ṣe àwọn ìgbésẹ̀ tó tó àti ìgbésẹ̀ tó yẹ, kó ṣe nǹkan tí wọ́n tó jẹ́ pé wọ́n iṣẹ́ tí wọ́n gbà lóòótọ́. Àmọ́ pé àwọn kan wà, wọn ò jẹ́ kẹ́ ṣiṣẹ́, tó jẹ́ pé látòkè, tó jẹ́ pé òkè tí wọ́n wà yẹn, lágbára Ọlọ́run, building yẹn máa wó mọ́ wọn lórí, torí àwọn tí wọn òkè làwọn máa wà tó ti máa sọ̀rọ̀. Ẹ ṣe bó ṣe yẹ kẹ́ ẹ ṣe. Kánípà ń ṣe bó ṣe yẹ ká ṣe ni, wàláì kò ní sí èèyàn kankan tó ń disturb èèyàn kankan. Ẹ wo Amẹ́ríkà lẹ́nìí Ẹ wo Amẹ́ríkà lẹ́nìí, àwọn kan wà tó jẹ́ wípé yes, they are above the law níbẹ̀ yẹn náà, but wọ́n ti mọ̀ wípé that law, that freedom of speech wà ń bẹ̀, pé tí ọ̀gá kan bá yọ ọmọọṣẹ́ lẹ́nu jù, ọmọọṣẹ́ yẹn ready àti jáde kó sọ pé ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀, nǹkan báyìí, nǹkan báyìí ló sọ pé kì í ṣe, nǹkan báyìí ló sọ pé kì í ṣe, òun ló ní kì í ṣe báyìí.
Gbogbo nǹkan bá ti yàtọ̀.
Pàápàá wọ́n á ti ẹ̀gbọ́n tó lọ ilé ẹjọ́ ni, wọ́n ó sì dájọ́ tó bá yẹ fún torí àwọn èèyàn parọ́. Trump ṣòfin kan láti ìjọ onímọ̀ yẹn, ìjẹta bí nǹkan nílé ẹjọ́ dá lẹ́bi pé èyí tí president, òfin tí president ṣe o níjó ní kò bófin mu.
Kò bófin mu.
Ta ló lè ṣe wẹ̀ ní Nàìjíríà kan ní òfin tí Tinubu ṣe kò bófin mu? Wọ́n dẹ̀ da ẹjọ́, wọ́n dẹ̀ dànù.
Ta ló ń sanwó jọ́ọ̀jì? Àmọ́ kọ́lọ́hún ọba kò ṣàánú wa.
Báwọn ìlú yẹn ṣe máa ń ṣe tiwọn nìyẹn. Wọ́n ní tí Trump òfin tó ṣe yẹn o kò bófin mu o, ilé ẹjọ́ ti dànù o.
Ìntẹ́mi kọ̀ máa sọ fún Ọmọ́wùnmí kò ju wípé díẹ̀ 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 alábọ́run kìíní ti ń di alábọ́run mọ́ lọ́rùn sí tí kí ẹ ò bá tí kò bá tètè jáde kóun náà sọ̀rọ̀ sí àwọn ọ̀rọ̀ tó yẹ kó sọ sẹ́rí kínní yìí kínní yìí.
Kò tiẹ̀ lọ́rọ̀ tó fẹ́ sọ mọ́.
Kò sọ̀rọ̀ tó fẹ́ sọ mọ́ lóòótọ́.
Ọ̀rọ̀ ò sí lẹ́nu ẹ̀, ọ̀rọ̀ ti tán.
Bẹ́ẹ̀ ni, àmọ́ kínní yìí ó sì so àwọn èèyàn tó pọ̀, ó so wọ́n kọ́. Àmọ́ nígbà tó bá máa yá, wọ́n máa máa yọ tí kálukú fún un báyìí ni, tí ò ní ríbi so mọ́, tí ò ní ríbi so mọ́. A dẹ̀ ti sọ gbogbo kínní láti lẹ̀, a ti jẹ́ kí a ti sọ pé kínní yóò simple. Tẹ́ bá sì dìrọ̀ mọ́ pé self defence ni, wàláì kò sí, kò sẹ́ni tó lè yẹ̀ wò.
Wọ́n á tiẹ̀ kódà ẹjọ́ yẹn ò lè lo láàrin oṣù kan, wọ́n á ti gbàgbé ẹ̀ tipẹ́.
Ẹ Alhaji, ẹjọ́ yẹn ò lè Àwọn Nigerians gan ló máa bẹ̀bẹ̀ pé ẹ ti gbọ́ náà pé self defence ni, tó bá jóun ló kú ńkọ́?
Wọ́n ń jà ní kápò náà ló ṣẹlẹ̀ sí kó.
Mo jà ó, mo tì í, mi ò mọ̀ pé kinní kan ó fara rọ́ kinní kan.
Ọlọ́run dẹ̀ ṣe àwọn èèyàn wà ń bẹ̀.
Àwọn èèyàn wà ń bẹ̀.
Ẹbí àwọn tó wà ń bẹ̀ o.
Tó bá jórí kinní yẹn ni wọ́n build kinní yẹn lé lórí ni. Very simple, Alhaji, very simple, self defence ni.
Àmọ́ ẹlẹ́ṣẹ̀ ò ní lọ láì jìyà.
Lágbára Ọlọ́run. Bíbélì Adéọlá tẹ̀ka ló sọ bẹ́ẹ̀.
Ṣé yẹn ṣé báyìí náà ọ̀rọ̀ àtòrí tèmi mo ti mú yẹn.
Àtòrí no, ó wà ní Báìbù náà. Ní tí mo kọ̀ mọ̀ náà ni wípé kò sí bó ṣe pẹ́ tó, kò sí bó ṣe pẹ́ tó, ọ̀tọ̀ ọ̀rọ̀ máa jáde, Alhaji. A dẹ̀ máa make sure wípé èmi àti yín máa wà láyé, a máa wà láàyè. Ọlọ́run á fojú àṣebi hàn, ojú àṣebi báyìí máa hàn síta, tó jẹ́ wípé ẹjọ́ yìí victory ló máa padà já sí. Ó lè pẹ́ o, ó lè yá o, àmọ́ mo mọ̀ pé òtí àtàsìkò bá tó, òótọ́ ọ̀rọ̀ máa jáde. Ojú àwa ti àwọn tí wọ́n ń da ẹjọ́ rú, tí wọ́n ń ṣe gbogbo ìpẹ́kẹ́ ọ̀rọ̀ ẹjọ́ yìí kó má lọ bó ṣe yẹ kó lọ, ojú máa tì wọ́n. Àwọn nígbà tó tún wá ń dùn mí jù ní pé nígbà tó tọ ọ̀rọ̀ bá jáde ńsìn, kí ibo làwọn ìyá Mohbad yìí fẹ́ fojú sí? Ibo bàbá Mohbad fẹ́ fojú sí? Gbogbo ń tẹ́ ẹ bò, tẹ́ ẹ bò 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 bò, gbogbo ẹ̀ ló máa padà jáde yìí. Nítorí nígbà tí òfin bá máa bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀, tí àṣírí bá bẹ̀rẹ̀ sí ní tú, tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́, ìkìlẹ̀ ibo lẹ fẹ́ fojú sí? Tọ́dẹ̀ máa sọ fún yín pé ẹ bèrè lọ́wọ́ mọ́mí ẹ̀, mọ́mí ẹ̀ náà mọ̀ nípa kinní kan, ẹ bèrè lọ́wọ́ dáàdì ẹ̀, ojú wọn ló ṣe. Ẹ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé báyìí ló ṣe ń ṣẹlẹ̀, báyìí ló ṣe ń ṣẹlẹ̀. Àmọ́ advice tèmi rèé fún gbogbo àwa èèyàn tá a ti máa ń sọ, tó jẹ́ wípé a máa ń sọ wípé ẹ̀kọ́ là ń fi ọ̀rọ̀ yìí kọ́. A lè ṣeré, a lè sọ, a lè ṣe gbogbo ohun tó bá wù wá, àmọ́ òótọ́ ọ̀rọ̀ ò ní ní pé ká má sọ òun. Òótọ́ ọ̀rọ̀ bẹ̀dẹ̀ lélẹ̀ gẹ́gẹ́ bí ọkùnrin, gẹ́gẹ́ bí obìnrin, tí àǹfààní àti sọ̀rọ̀ jáde bá wà, tí ẹ bá rí ní tí ò yẹ kẹ́ ẹ rí níbi tẹ́ ẹ wà, ẹ sọ jáde, ẹ sọ̀rọ̀ jáde. Torí tó bá di àsìkò tí Ntí ò yẹ kó ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Irú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ló máa wá ṣẹlẹ̀ nígbà yẹn lọ́hùn. Àwọn èèyàn á máa sọ ti wá ní. Torí ọwọ́ yín gangan ni iṣẹ́ wà. Ká ní pé Mohbad ti jáde, ká ní pé Mohbad ti jáde, tó ti sọ̀rọ̀, tó ti ṣe tó yẹ kó ṣe, tí kì í ṣe pé bóyá nígbà tí wọ́n da tí wọ́n lé ọmọbìnrin yìí síta, ó lọ gbà padà.
Ibẹ̀ níṣẹ́ wà o.
Gbogbo eléyìí ò ní ṣẹlẹ̀, gbogbo eléyìí ò ní ṣẹlẹ̀ rárá.
Kò lè ṣẹlẹ̀ o.
Àmọ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tí ẹ bá láǹfààní àti sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ jáde. Ẹ má jẹ́ kí wọ́n pa yín.
Gbogbo yẹn tiẹ̀ ti létí bí nígbà tí ìdájọ́ bá dé lórí oníkálukú.
Ẹ má jẹ́ kí wọ́n pa yín, torí gbogbo àwọn nǹkan yìí kì í ṣe nǹkan tó ń dùnnú èèyàn. Ẹ wo, ẹ wo, ẹ wo láti bí ọdún bíi ó ti lọ́dún 3 ń sìn.
Ó ti súnmọ́ ọdún 3 máa tó pé.
Àdẹ̀ rí Àdẹ̀ rójútu ọ̀rọ̀. Ẹ tún wá wọ ọ̀rọ̀ tó tún jáde lénìí. Ó dẹ̀ ṣojú àwọn tí wọ́n súnmọ́, ó ṣojú àwọn ìyá, ó ṣojú wọn. Wọn ò dẹ̀ sọ̀rọ̀ pé nǹkan báyìí làwọn rí, nǹkan báyìí làwọn mọ̀. Àmọ́ ẹ fẹ́ fàwọn èèyàn sínú òkùnkùn kó lè bá dàbí ìgbà tó yẹ pé ẹ̀yin náà ń jà, ẹ fẹ́ kí àṣírí ẹni tó ṣe kinní kan kó tú. Ẹ̀yin ti fẹ́ ní ẹ fọ́lọ́. Míwàá ẹ dẹ̀ mọ gbogbo àwọn àṣírí, ẹ dẹ̀ sọ jáde, ẹ gbégbèsè tó tọ́ àti tó yẹ. Ẹ wá ń dà àwọn èèyàn ríboríbo. Ẹ ń jẹ́ káwọn èèyàn bìlíìfù wípé ìjọba ni ò fẹ́ fún yín ní judgement. Meanwhile, ẹ̀yin fúnra yín gan ò fẹ́ kí ìjọba rí ojútùú ọ̀rọ̀. Ẹ̀yin fúnra yín ẹ̀ fẹ́ kí ìjọba rí ojútùú ọ̀rọ̀. Àmọ́ gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ, kí ọ̀rọ̀ yìí kó lọ títí títí tí ọjọ́ kan báyìí, ìdájọ́ tó tọ́ àti tó yẹ máa jáde, nítorí gbogbo wa la ti mọ̀ wípé n tí wọ́n wá sọ fún wa kọ́ ló ṣẹlẹ̀. N tá a dẹ̀ fẹ́ gbọ́, dandan kọ́ ni wípé èèyàn báyìí ló pa. N tá a fẹ́ gbọ́ ni pé báwo ló ṣe kú. Àṣírí dẹ̀ máa tú lọ́jọ́ kan jọ́ kan, nítorí gbogbo nǹkan, gbogbo ń tẹ́ ti fọwọ́ fà kalẹ̀ yìí, ó ń dá ìbànújẹ́ lẹ̀ sí ọkàn àwọn ènìyàn tó jẹ́ wípé wọn ò tiẹ̀ ń ṣe bí Mohbad, wọn ò ń ṣe bí Mohbad, wọn ò ń ṣara Mohbad. Àmọ́ wọ́n gbé ọ̀rọ̀ yìí sí ọkàn, wọ́n ṣèṣe wípé àwọn fẹ́ mọ ibi tí ọ̀rọ̀ yìí tó dé, àwọn fẹ́ mọ nǹkan tí ó máa ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀, nítorí tó bá ṣẹlẹ̀ sọ́mọ ẹlòmíì, káwọn lè ní ìgboyà láti dúró ti àwọn ẹni yẹn, kó lè bá rí òtítọ́, ìdájọ́ tó tọ́ àti ìdájọ́ tó yẹ. Àmọ́ ẹ ti ṣe bó ṣe tẹ̀sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, ẹ ti jẹ́ káwọn èèyàn mọ̀ wípé kò sí ìdájọ́ òtítọ́ mọ́.
Ó dẹ̀ kí ìdájọ́ òtítọ́ wà.
Ó dẹ̀ kí ìdájọ́ òtítọ́ wà.
Torí ìdájọ́ òtítọ́ yẹn gan-an ni nǹkan tó dáa, ní tó dẹ̀ lè múnú gbogbo èèyàn dùn nìyẹn.
So tọ́dọ̀ tèmi ni pé lábẹ́ bó ti lè wù kó rí, bó pẹ́ bóyá, òtítọ́ ọ̀rọ̀ máa jáde.
Ọlọ́run ṣe náà kú ti gbà pé wòlíì ni Mohbad.
Wọ́n ti gbà o, wọ́n ti gbà báyìí, torí wípé kò sí Ọlọ́run ló ní kó fura ń gbà yẹn wípé ẹrù òun fẹ́ lọ tún wò kó tó dé airport. Ká ní kó dé airport, wọ́n arrest ẹ̀ ní. Ìyẹn ló máa máa rán lọ títí ayérayé, ìyẹn ló máa máa rán títí ayérayé. Wọ́n máa sọ sẹ́wọ̀n, wọ́n á wá sọ sẹ́wọ̀n, ẹ̀ wá ní iṣẹ́ tó ń ṣe nìyẹn, kíníkan kíníkan, láì mọ̀ pé àkóbá dẹ̀ ni. Àìmọye àwọn èèyàn tó ti ṣẹlẹ̀ sí tó yẹ pé ìyàwó ilé wọn gan ló set wọn up, ìyàwó ilé wọn ló set wọn up. Àmọ́ Kí Ọlọ́run Ọba kó máa ṣọ́ wa lọ́wọ́ ẹni tó ń ṣọ́ ni tá a ṣọ́ ni, ẹni tá a finú tán Tọ́ wa, that is it.
fẹ́ tóun ò dẹ̀ finú tán wa.
Kọ́lọ́run Ọba kó gbà wá lọ́wọ́ wọn. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ.
Gbogbo àwọn nǹkan tó ẹ̀yin aráalé, ó tán lẹ́nu, ó kù nìkún. Ṣé wàá rí ọgbọ́n tí a fẹ́ dá sí ètò tèmi ni pé nígbà tí ó bá di abala kejì, gbogbo tá a ti sọ yìí, abala kejì láti máa gbà kọ́, ibẹ̀ láti máa gbà kọ́ ọ̀rọ̀ tá a sọ ń sìn, àlàyé inú abala kejì lórí ètò, ibẹ̀ láti wá ṣe ojú òpó lẹ̀, ẹ wà á di ẹ̀ pẹ̀lú ìta bá padà gbé wá lábala ẹlẹ́ẹ̀kejì. For now, ẹ máa gbádùn àwọn orin lọ́lọ́kun òjọ̀ kan, ṣùgbọ́n láàrin 30 minutes sí 40 minutes òun náà la fi máa sinmi tí a sì padà wá báyìí lórí ètò. Kò tí ẹ̀ lè ju 30 minutes lọ, a lè pẹ́ tí a fi máa padà wá lábala kejì. Tó díje bàjẹ́, ẹ já máa lọ ká má bàa ká lè tètè lọ máa gbáradì fún abala kejì.
Lágbára Elédùmarè, àwa la máa máa wá, ẹ̀yin náà la máa máa bá. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo ìmọ̀ sí DJ Babjé. For now, ó dàbọ̀.
Ẹ ṣé o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ń padà bọ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.